Kí gbogbo wa, ẹ ṣé, mo dúpẹ́. Mo dẹ̀ kí wa lẹ́ẹ̀kan sí again pé a kú oríire oore tọ́lọ́run ti ṣe tó bá wa gbé tó gbé dé declaration. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé èní ó jẹ́ ìbẹ̀rẹ̀ ọjọ́ reclamation. Èní la bẹ̀rẹ̀, kì í ṣe ọjọ́ kan náà gbà á bọ̀. Má ṣàlàyé gbogbo ẹ̀ fún wa tó dà pé àwọn kan fẹ́ máa sọ̀sọkúsọ àbí máa confuse àwọn èèyàn. So mo fẹ́ wá láti ṣàlàyé fún wa ni. Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní time so that màá lè break ẹ̀ dáadáa. Mo dẹ̀ fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá torí ìgbà tí wọ́n gbọ́ message mi nípa reclamation, gbogbo ọmọ Yorùbá dìde. Kan tó máa ń mú inú mi dùn nìyẹn, torí kò sígbà tá a bá sọ pé ọmọ Yorùbá gbogbo á máa dìde, regardless of ẹgbẹ́ àbí association àbí everything bẹ́ẹ̀ yẹn. Gbogbo wa la dìde pátápátá fún tèmi yìí tó mú nǹkan tó ti ṣẹlẹ̀ lénìí máa ṣàlàyé. Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá pátápátá bọ̀. Kó má dàbí ẹni pé mo yọ àwọn kan sẹ́yìn, mo ní láti pe orúkọ àwọn ẹgbẹ́ yìí torí àwọn dúró tán, wọ́n try gan-an, wọ́n ti ṣe a lot. Mi ò mọ bí ṣe sọ Yorùbá, gúdúgúdú, something like that. Wọ́n ti ṣẹṣẹ àpapọ̀ ẹgbẹ́ tá à ń pè ní aṣojú ẹgbẹ́ àpapọ̀ Yorùbá. Ah, wọ́n ṣe o. Àwọn commandants House of Aṣojú, ìfọwọ́sowọ́pọ̀ ọmọ Yorùbá àti gbogbo ọmọ Yorùbá. Mo láti pe àwọn mẹ́ta ẹ̀ torí wọ́n ti ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ah, Yorùbá mi ti pọ̀ gan. Olúwa ṣe, àwọn ṣe gan ni. Mo láti kí wọn. A dúpẹ́ lọ́wọ́ ọmọ Yorùbá, ẹ ṣé. Ojú òní tí wàá ti ṣàṣeyọrí. Máa ṣe àlàyé gbogbo ẹ̀ fún wa ń sìn. Àkọ́kọ́, mo fẹ́ sọ nǹkan kan fún wa, mo fẹ́ ṣe àwọn àlàyé kékeré kan fún wa torí ó máa ń wù mí láti gbé ọ̀rọ̀ láti root so that á yé wa dáadáa nǹkan tá à ń sọ. Àkọ́kọ́, àwọn kan wọ́n ń sọ̀rọ̀, wọ́n ní kò lè gbé yín délẹ̀ lérí, kò lè gbé yín délẹ̀ lérí. Ọlọ́run ló máa gbé wa délẹ̀ lérí. Ó kàn ń lo èmi àti gbogbo àwa tó ń lò ní. Èmi kọ́, Ọlọ́run ni. Èèyàn kan kò ń gba ilẹ̀ fẹ́yàn, kò ṣeé ṣe. Mo dẹ̀ máa ń tẹnu mọ́ gbogbo ìgbà pé Ọlọ́run ló rìnrìn àjò yìí. Ọlọ́run kàn lò wá ní. Ọlọ́run ló ní gbogbo ògo. Mi ò yé sọ ọ́. So mi ò mọ wáì táwọn kan sọ bẹ́ẹ̀ yẹn. Àwọn kan ní kò lè ṣe é ṣe. Nǹkan tí mo fẹ́ béèrè lọ́wọ́ àwọn tó ń sọ bẹ́ẹ̀ ni pé, ẹ jọ̀ọ́, kí lẹ mọ̀ nípa ọ̀rọ̀ Nàìjíríà? Level wo lẹ dé rí ní Nàìjíríà? Ọ̀nà wo lẹ̀yin mọ̀ tá a lè gbà? Ẹ sọ, ẹ sọ̀nà tí yín, ẹ gbé kalẹ̀ kárì. Kí lẹ mọ̀ ń pa ẹ? Ẹ́ wọ́n dẹ̀ máa fi confusion, wọ́n máa fẹ́ máa confuse àwọn èèyàn, wọ́n fẹ́ máa bà àwọn èèyàn lọ́kàn jẹ́. Ìrìn tọ́lọ́run gbé sílẹ̀, Ọlọ́run ló rìn, Ọlọ́run rẹ̀ ń tako, ó ń ṣe mí. Ó kọjá òye mi, ìmọ̀ mi, ó kọjá agbára mi. Ọlọ́run lò mí nì. Ẹbí ẹ̀ máa sọ oríṣiríṣi. Kí lẹ mọ̀ nípa nǹkan tí ẹ sọ? Ẹ sọ náà, ẹ sọ. Ẹ má tí ẹ lọ jáde kúrò nínú Nàìjíríà, ẹ sọ nǹkan tẹ́ mọ̀ pa Nàìjíríà. Ẹ sọ bí tẹ́ dé, tẹ́ ìlàjú dé, tẹ́ rìn dé nínú Nàìjíríà, tẹ́ wá fi mọ̀ pé ọ̀nà báyìí ni ká máa gbà. Ẹ sọ tí ò ń ṣe pé wọ́n wí wọ́n pàtàn fún yín tó ṣojú yín tẹ́ mọ̀ ń pa. Ẹ sọ náà. Kí ló dé tẹ́ ń bá àwọn èèyàn lọ́kàn jẹ́? Nǹkan tọ́lọ́run ṣe dáadáa, ẹ̀dẹ̀ fẹ́ máa bàjẹ́. Ó jẹ́ kí n rántí àwọn incident kan, sister mi. Àwọn èèyàn tó ń sọ̀rọ̀, ó dá ṣe, ó dá ṣe, ṣé Lugard dá amalgamate everybody? Ọlọ́run dẹ̀ ti mọ́ mi ní àwọn iṣẹ́ ńlá kan nígbà kan tó jẹ́ pé Ọlọ́run fún rẹ̀ ló ṣe iṣẹ́ yẹn, but mi ò lè sọ́npẹ̀ torí protocol. Mi ò tí ì gbàṣẹ lọ́wọ́ àwọn ìlú yẹn. Tí n bá fẹ́ kọ ìwé mi, mo máa gbàṣẹ lọ́wọ́ wọn pé jọ, ẹ jọ̀ọ́, ẹ fún mi láṣẹ láti lè sọ nípa àwọn nǹkan báyìí tọ́lọ́run single handedly tó ní kí n lọ jíṣẹ́ yẹn nítorí àwọn aráàlú mi, tí millions dẹ̀ ń jẹ àǹfààní ẹ̀ títí di èní, títí ó dẹ̀ máa fi dọ̀la ni. Kò sẹ́ni tó mọ̀ pẹ́ tí ó léyìí ò bá ń ṣe pé nǹkan tẹ́ pé èèyàn máa mọ̀ pẹ́. Mi ò ní jẹ́ kí anybody mọ̀ pẹ́ náà. Ọlọ́run dẹ̀ ràn mí, mo dẹ̀ ṣàṣeyọrí. Mo fẹ́ sọ fún yín ní pé Ọlọ́run ò ní rán mi iṣẹ́ kó má ṣàṣeyọrí iṣẹ́ fún mi. Ọlọ́run látìlẹ́yìn mi ní gbogbo ọ̀nà pátá, ó máa ń ṣe àṣeyọrí fún mi. Ọlọ́run ló ń ṣe, kì í ṣe mi. Ọ̀nà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, ní ọ̀nà ńlá mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, nílùú mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ mẹ́ta, tó dẹ̀ jẹ́ pé ní èní yìí millions ló ń jẹ àǹfààní ẹ̀, tó dẹ̀ máa máa jẹ àǹfààní ẹ̀ títí.
Mo máa kọ́ sínú ìwé mi torí mo máa gba àṣẹ lọ́wọ́ wọn. Mi ò lè dárúkọ àwọn ìlú yẹn, mi ò dẹ̀ lè sọ bọ̀. Mo máa gba àṣẹ lọ́wọ́ wọn pé mo fẹ́ sọ nípa ẹ̀ sínú ìwé mi. Àwọn èèyàn kà á, wọn kà ń bẹ̀ lágbára Ọlọ́run, láṣẹ ti Ọlọ́run. Eléyìí ń ṣe àkọ́kọ́ iṣẹ́ tọ́lọ́run máa rán mi nípa àwọn ọmọ kí lẹ́yìn pé human being ọ̀bọ nípa Nàìjíríà bí nípa ọmọ Yorùbá. Ó rán mi níṣẹ́ lápapọ̀ Nàìjíríà, Ọlọ́run bá mi jẹ, mo ṣàṣeyọrí. Ẹ̀mí àwọn tó ń gbadagbádá lẹ́yìn àwọn eléyìí, wọ́n porúkọ lóríṣiríṣi, governor, senator oríṣiríṣi, gbogbo àwọn tó ń jẹ àǹfààní political àǹfààní láti 99 di ibi tá a wà lẹ́nìí. Níbo náà wà ǹgbà tá à ń ṣiṣẹ́ tọ́lọ́run rán wa? Ọlọ́run ló ṣe nà ó dẹ̀ yìí ṣe àṣeyọrí. Ọlọ́run ní rán mi iṣẹ́ kí n má ṣàṣeyọrí. Àwọn ló ń sọ ìsọkúsọ játijàti ọ̀rọ̀. Èmi kọ́ ni mo ń ṣe, Ọlọ́run ni. Ẹ jẹ́ àfilẹ̀ ń bẹ̀ yẹn. Mo fẹ́ fi ìyẹn yé wa ní pé àwọn tó ń sọ ìsọkúsọ, ẹ jẹ́ bá mi bí wọn o, ọ̀nà wo náà mọ̀, kí náà dẹ̀ mọ̀ pa ẹ̀ kán sọ kán ṣe é kárí. Èyí tá à ń tọ́ iṣẹ́ àṣeyọrí ti wà ń bẹ̀. Èyí kọ́ ni iṣẹ́ tí Ọlọ́run máa kọ́kọ́ rán mi níṣẹ́ àkọ́kọ́ tó dẹ̀ ṣe àṣeyọrí títí ìta ò bá yẹ anybody, tínú ilé yé àwọn èèyàn ṣá, tínú ilé yé àwọn èèyàn. Bó ṣe wà nìyẹn. Wọn ò jẹ́ kó sọ nípa history, so wọ́n bẹ̀rẹ̀ sí ní distort history, wọ́n bẹ̀rẹ̀ sí ní dàrú bàjẹ́. Pẹ̀lẹ́ tó bá ráyè tó lọ ṣe research, oríṣiríṣi CNN archives wà ń bẹ̀ náà, BBC, oríṣiríṣi television houses ní Nàìjíríà, newspaper gbogbo wà ń bẹ̀. Ẹ lọ wò ó. Ọlọ́run ló ṣe, kì í ṣe mí. Tẹ́ ẹ bá rí tọ̀nà jíjìn, ẹ rí tèyí tó wà nítòsí lé. Èyí tó ṣe pàtàkì ní pé eléyìí mo sọ yẹn torí mo fẹ́ kẹ́ mọ̀ pé àṣeyọrí náà lélẹ̀, kò dàrú rárá rárá. Ẹni tí ò bá yé ni ò yẹ. Tó bá ń ṣe àbòsí, tó ń ṣe ẹ̀tanú, tó ń ṣe nínú inú ni bí òun ló kù kó ṣe é, kò kàn mí. Ọlọ́run ló rìn nìyí. Kò dẹ̀ sí ètò kàn mí nípa nǹkan táwọn èèyàn sọ, èébú gbogbo oríṣiríṣi, raw fabrication, ìtàn oríṣiríṣi, òru nǹkan tí ò sí ní meaning tó ń sọ, kọ́ continue láti sọ. Oníkàkú ṣáà ẹrù tó lè gbé. Tèmi nìyẹn, torí gbà tèmi náà bá bẹ̀rẹ̀ tèmi, kẹ́yàn kankan má ní àá ó dẹ̀ ti pọ̀ jù. Bó ṣe wà nìyẹn. Ṣe rí lórí ìrìn tá à ń rìn, mo fẹ́ ká mọ̀ nǹkan. Ẹ ṣé mà. Mo fẹ́ sọ kankan nípa ìrìn àjò tá à ń rìn yìí. Mo fẹ́ kí nǹkan kan yé wa. Ṣe mọ̀ pé nǹkan tó fa gbogbo wàhálà tó wà nílẹ̀, orísun ẹ̀, àwọn amúnisìn ni o. Ṣe mọ̀ pé kókó tí wọ́n dì mú, amalgamation yẹn ni wọ́n fi so gbogbo ẹ̀ pọ̀. Tí wọn ò bá lo amalgamation, oníkálukú máa wà ní orílẹ̀-èdè ẹ̀. Tí wọn ò bá lo èdè wọn, àṣà wọn láti fẹ́ da nǹkan rú, láti da ọ̀nà rú fáwọn èèyàn, pàápàá ní gbogbo orílẹ̀-èdè tó wà Nàìjíríà yìí, kò ní rí báyìí. Ó máa dàbí àwọn ìlú míì káàkiri àgbáyé náà ni, àwọn ìlú tó jẹ́ pé wọ́n dá dúró, wọ́n dá dúró, orílẹ̀-èdè ni wọ́n tó dẹ̀ ń ṣe dáadáa. Bí sí bíbá yóò bá ṣe rí nìyẹn. So ẹ jẹ́ ká kọ́kọ́ mú nǹkan kan dání pé amalgamation, ìta ni agbára ẹ̀ wà, kì í ṣe inú ìlú yìí, ìta ni. So ó dẹ̀ yẹ àwọn tó bá ní idea dáadáa wá mọ̀ pé àti ṣe ìjọba nínú ìlú yìí, kì í ṣe inú ìlú yìí ló ti ń wá, ìta náà sì ni. Dí ọlá yìí táǹjọ́ sọ̀rọ̀ yìí, ìta ni, ìta ló ti ń wá. Ṣẹ́rí tẹ bá mú yẹn dání wípé amalgamation, ìta ni, mo fẹ́ kẹ́ wá lọ sí nǹkan tá à ń pè gangan sìn wípé the right to self-determination. Right to self-determination fúnra rẹ̀ ó dúró. Agbára tá à ń béèrè fún ní right to self-determination yẹn, ìta náà ni, kò kí ń ṣe inú bí ìlú tiwa. Òfin ẹ̀, gbogbo ẹ̀, àṣà, how do you say, àṣẹ, authority ẹ̀, ìta náà ni. Ó wá so gbogbo ìlú àgbáyé. Tó ṣe ti rí pé ìta inú ìlú yìí ni, kò ṣe inú ìlú yìí ló wà. Ṣé right to self-determination yẹn, ó fún àwọn èèyàn ní agbára pé ẹ lè ṣèjọba ara yín, ẹ lè ṣe ìgbésí ayé ara yín, ẹ gbogbo yín bá ṣáà ti agree. Ìyẹn ti self-determination yẹn. Ó dẹ̀ sọ fún ìlú téèyàn bá ti fẹ́ ṣe pé ẹ má interfere sí wọn o, kò yẹ kó mú wàhálà wá. Nítorí kó má sí ogun ni wọ́n ṣe dá self-determination sílẹ̀, torí ogun tó ń wà gbà pé òkè ajé adáwọ̀ ogun dúró, kí peace wà. Òun náà ṣe gbé self-determination dé. Àwọn olórí ìlú Amẹ́ríkà nígbà yẹn, I think it's Woodrow Wilson ló bẹ̀rẹ̀. Àwọn náà ni wọ́n bẹ̀rẹ̀ pé kí ogun má sí lágbàáyé, jẹ́ àbẹ̀rẹ̀ ìgbà wọn jẹ́ àgbogbo ọpẹ́, jẹ́ ká bẹ̀rẹ̀ 1945 kọ́ ni United Nations.
Kíjà má sí mọ́, ká ṣáà máa ká máa ṣe gbogbo nǹkan lágbàáyé dó gbogbo ẹ̀ náà ti yípo o. Nǹkan tí mo sọ ni pé right to self determination tá à ń sọ wípé òun la dúró lé lórí, ta dẹ̀ ní right láti dúró lé lórí, ta ní authority, ta ní gbogbo nǹkan láti dúró lé lórí, ìta òun ló ti wá. Agbára ẹ̀, authority ẹ̀, ìta yẹn náà ló wà. Ṣe wá rí the right of indigenous people, ọ̀tọ̀ tún nìyẹn o. Àwọn ẹ̀yà kan náà, èdè kan náà, àṣà kan náà, àwọn yẹn tún gbọ́wọ́ sókè. Ṣó ti yẹ yín? Àwọn ìta yẹn náà ló tún recognize yẹn wípé nítorí wọ́n fẹ́ máa pa àwọn ìran àìmọye run, so kọ́ má pa àwọn ìran run, wọ́n wá bẹ̀rẹ̀ sí ṣòfin láti protect wọn, àwọn indigenous people. So àwa Yorùbá ń sìn, a ní méjèèjì. Under indigenous people la wà, a tún wà under self-determination. So ìta ni. So nǹkan tá à ń ṣe àbí ọ̀nà tá à ń rìn àbí nǹkan tá à ń ṣe kò ń ṣe nǹkan tó ní agbára, kò ń ṣe nǹkan tó yẹ kó mú ìjà àbáriwo àbí ìjayà. Ẹ̀tọ́ ni, right èèyàn ni, right authority ni. Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀. So gbogbo àgbáyé náà dẹ̀ ti wá gbà bẹ́ẹ̀ yìí pé à òótọ́ ni o, ẹ jẹ́ ká rìnrìn yìí o, ó má di pé ìjà máa wà dábàlà bára gbé, kò yẹ kó mú wàhálà wà náà, oníkálukú máa lọ, oníkálukú máa ṣe. So ìyẹn ló fà á tí gbogbo náà wá jẹ́ signatory sí. Nàìjíríà náà sign sí, Nàìjíríà sign sí. Àwọn náà dẹ̀ mọ̀ the right to self determination. Wọ́n dẹ̀ mọ̀ pé kò yẹ káwọn interfere tí orílẹ̀-èdè kan, orílẹ̀-èdè nation tó wà nínú Nàìjíríà bá dìde yìí pé àwọn fẹ́ máa lọ́lé, kò yẹ kán interfere. So pẹ̀lú pé a ti mọ̀ pé most of this thing, ìta yẹn náà ni, nítorí ta bá ní ká fojú inú wò nínú bíi àwọn ò tẹ̀lé òfin lọ títí, ẹ̀mí òyìn ò jẹ́ nǹkan kan sí wọn, wọn ò care rárá. But òfin tó di nǹkan táwa gbẹ́sẹ̀ lé lórí, tọ́lọ̀ ní ká gbé ẹsẹ̀ lé, ìta ní àgbáyé, àpapọ̀ àgbáyé dẹ̀ ló fọwọ́ sí. So mo fẹ́ kí àárín yẹn kó yé wa dáadáa. So nǹkan tá a gbẹ́sẹ̀ lé, nǹkan tá à ń dìmú gangan bí authority, ìta ló ti wá. Àwọn tọ́wọ́ àǹtà yìí náà ṣe. So ó wá jẹ́ pé wá favour gbogbo everybody lágbàáyé. So the right to self-determination a ní, indigenous people a ní. So agbára méjì ni Yorùbá nìkan ṣoṣo ń lò. So ṣe wá rí láti ṣe àwọn ìgbésẹ̀ yìí, wọ́n fún àwọn dúdú, àpapọ̀ gbogbo dúdú láfíríkà, wọ́n fún wa ní mentality yẹn, slavery mentality, pé wọ́n máa jà ní tọ́n bá fẹ́ bára wọn sọ pé àwọn ò jọ ṣe mọ́, ìjà ní kán fi túká. So a lot of people believe pé ìjà ìjà la máa fi túká. Wọ́n dẹ̀ ti ní mentality yẹn pé ìjà lọ́ ṣàfihàn túká, because àwọn kan ti ṣe bẹ́ẹ̀ lóòótọ́, ó ti rí bẹ́ẹ̀. Gbọ̀gbà tí ó kan ọ̀rọ̀ ti Yorùbá ta tọ́ dẹ̀ ń pariwo ìjà ìjà, mo ní Ọlọ́run ṣàánú fún àwọn ti sọ bẹ́ẹ̀ rí náà o, torí ìgbà tọkọ mi ń ṣe ìgbà tán ni sójà ò ṣe gbé dìde, ìjà ni wọ́n máa jagun ni wọ́n máa ṣe ni. Ọlọ́run pa láti lẹ́yìn Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo sọ pé kò ṣeé ṣe bẹ́ẹ̀, Ọlọ́run máa ṣe ìyanu, àníjà, ìyanu dẹ̀ máa ṣẹlẹ̀. Ọlọ́run dẹ̀ ṣe é dó ọkọ mi láti fi ẹ̀mí ẹ̀ lélẹ̀ àtàwọn àìmọye láti sán, ṣùgbọ́n lórí tẹ́lẹ̀ ìláṣẹ tí Ọlọ́run, irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ lágbára Ọlọ́run. Àti wá nígbà tá a ti wá rí àṣírí yẹn, èmi dẹ̀ bẹ̀ Ọlọ́run pé wọ́n lọ ṣàánú. Ogun jà already bọ̀, àwọn aráàlú ò mọ̀ pé ogun jà, ogun jà. Economic warfare wà, territorial warfare wà, security warfare wà. Ogun tí ń jà already bọ̀, àwọn èèyàn ò mọ̀. Má jẹ́ pé ogun tí wàá jà tẹ́ pé gbogbo ẹ̀ wá dàrú pátápátá, á wá di ìfàsẹ́yìn. Kò dẹ̀ sẹ́ni tó ń jagun tó win, àtọ̀tún àtòsì ò ní win, torí ìbẹ̀rẹ̀ la máa rí, kò sẹ́ni tó mọ̀ gbẹ̀yẹ̀. Àtọ̀tún àtòsì, kò sẹ́ni tí ò ní lose, ẹ̀mí máa lọ sí. So ẹni tí kan bá lóun win, àwọn èèyàn tó kú lọ́dọ̀ tiẹ̀, àǹfààní wo ló mọ̀ tó fẹ́ ṣe lórílẹ̀‐èdè tiẹ̀ náà? Kí ló mọ̀ tọ́lọ́ ní kó wá ṣe láyé yìí fún ìgbéga ìlú àti ìgbéga àgbáyé pàápàá? So kí ló dé tó jẹ́ pé èèyàn ṣe láti parẹ́, láti ṣe nǹkan tí ò nídìí píparẹ́ fún? Because tó bá jagunjagun tán, wọ́n sì ń padà bọ̀ wá kọ̀wé yìí ni o, wọ́n máa wá round table yìí ni o. So kí ló dé tá a lè sọ kó má níjà nu? Tó bá tiẹ̀ dẹ̀ máa níjà, kí a fi hàn àgbáyé, káyé sọ pé, "Ah, ìwọ ìyá aláṣejù ni ẹ o."
Òun náà yà tètè kọwọ́ ẹ̀ sínú aṣọ pé káyé tó sọ òun lẹ́nu. Mo dẹ̀ bẹ̀ Ọlọ́run, Ọlọ́run dẹ̀ fún mi ní àwọn ọ̀nà yẹn ní based on ní pé ó ti fi àwọn àṣírí kan hàn mí tẹ́lẹ̀, àwọn ọ̀nà kó ti jẹ́ rìn, àwọn nǹkan kó ti jẹ́ kí n ṣe. So ó jẹ́ kí eléyìí ó dàbí ẹni pé òkè ìgbésẹ̀ ó yá, torí òun náà fúnra rẹ̀ ló rìn. A dẹ̀ ń rìn, à ń rìn, à ń ṣe bó ṣe ká ṣe, bọ́lọ̀ ń ṣe ní ká ṣe. Gbogbo àná dá tún ṣe. At the end of the day, tí n bá ṣe àwọn nǹkan míì, màá tún ní ó yá, gbogbo akájọ ṣe, ó gbá lájọ́ ṣe náà. Ọlọ́run dẹ̀ ń fàṣẹ sí, à ń rí gbà, à ń ráàánú gbà, à ń ráàánú gbà. Mo fẹ́ sọ fún yín ni, kò sí yíyẹ ń bẹ̀ ní ayé àti lọ́run. Declaration yẹn ó ti ṣẹlẹ̀. Yorùbá nation ó ti dúró bí orílẹ̀-èdè. So why tí ọmọ Yorùbá ṣe máa sọ wípé ẹ ẹ káwọn àtàwọn bá gba orílẹ̀-èdè àbí kí ló nǹkan, kí ni òye nínú ọ̀wọ́n? Ó ti wà lórílẹ̀-èdè. Documentation ló ń jẹ́ declaration. Documentation náà fi kó wá pa amalgamation. Ọlọ́run ti ṣe nǹkan tọ́lọ́run ti ṣe fún ẹ̀ ló ṣe fún ẹ̀ ló kọ́ fún ẹ̀ ló ní ẹgbẹ́ ìgbésẹ̀ yìí. Á dẹ̀ gbé kó má sí jà, kó má sáriwo ni. A ti gbé ètò yẹ ká gbé, a gbé gbogbo nǹkan tó yẹ ká ṣe, tó yẹ kó hàn síta, ó hàn síta. Ètò yẹ kó hàn síta, kò hàn síta. Gbogbo ẹ̀ dẹ̀ ń lọ. Àwọn èèyàn dẹ̀ kúkú rí díẹ̀ díẹ̀, àwọn èèyàn rí díẹ̀ díẹ̀, àfi tí wọ́n bá fẹ́ parọ́ lókù. Àwọn èèyàn rí díẹ̀ díẹ̀ nítorí ìṣesí ìjọba àpapọ̀ Nàìjíríà sí àwọn ọmọ Yorùbá ó yàtọ̀ sí tẹ́lẹ̀. Ọlọ́run ló ṣe, kì í ṣe èèyàn. Ọlọ́run fúnra rẹ̀ ló ní ògo yẹn, ló gba àkóso yẹn. Àwọn náà mú nǹkan tó jẹ́ ibùdó wọn tẹ̀lé òfin wọn ṣe bọ̀ tí wọ́n mọ nǹkan tó fi àgbáyé jẹ́ náà. Wọ́n dẹ̀ mọ̀ pé àwọn àwa gan ta ní tí ò bá bá dádó tẹ́lẹ̀ bá dádó fún àǹfààní gbogbo wa ni. Ó máa jẹ́ àǹfààní fún Nàìjíríà, ó máa jẹ́ àǹfààní fún Yorùbá. So yẹn la ṣe ń tọ́ díẹ̀ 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 ipò ya ẹja ṣe ní ọ̀nà yìí kó má sí ogun. Tó bá padà ja ogun, ayé gan máa sọ fún wọn wípé wọ́n ti kọjá àyè wọn. Ntẹ́mi mọ̀ ni, ntí mo mọ̀ ni ní dáadáa, mo mọ̀ yẹn torí ó ní àwọn ìgbésẹ̀ àti rìn tá ti rìn ní ọ̀nà yẹn. So ìgbà tó dẹ̀ di pé tó wá di pé òkè ká reclaim, reclamation, ẹ jẹ́ ká reclaim nǹkan tó jẹ́ tiwa. Nǹkan tó kù nìyẹn, àwọn nǹkan tó jẹ́ tọmọ Yorùbá. Á lọ sọ́dọ̀ nǹkan tí ò ń ṣe tiwa. Like I said, ní Èkó yìí, Tin Can àti Àpápá òun ni tọmọ Yorùbá. Port Dangote àti ti Aswani kì í ṣe tọmọ Yorùbá, private businesses làwọn yẹn. Òfin Yorùbá ló máa bá wọn yẹn sọ̀rọ̀ tó bá yá. Gbogbo business tó wà nílẹ̀ Yorùbá, private businesses ni wọ́n. A lè àdọ́dọ̀ wọn, àdọ́dọ̀ anybody, àbá nǹkan jẹ́, àdá nǹkan rú, àpá ẹnikẹ́ni. Tiwa ní pé ààyè tó jẹ́ tiwa, a fẹ́ take over ẹ̀, because nínú declaration tí wọ́n bá fetí sí, a ti sọ pé gbogbo nǹkan tó so wá pọ̀ pẹ̀lú Nàìjíríà politically, everything, allegiance ní gbogbo ẹ̀, àti ó ti dópin láti November 20, 2022. Ó ti dópin, ṣùgbọ́n ó ní ìgbésẹ̀ díẹ̀díẹ̀ tá a máa gbé. Even àwọn òun tó tiẹ̀ ṣe gbogbo ẹ̀, ó ní iye oṣù, ó ní iye ọjọ́ tó take, but àwọn ò fẹ́ ogun, so a ní láti máa gbé díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀. Ọ̀rọ̀ dẹ̀ jọ ń yé wa, ọ̀rọ̀ yé ọ̀tún yóò sì àwọn tó yẹ kó yé ń yé. So ìgbésẹ̀ yẹn là ń gbé láti reclaim nǹkan tó jẹ́ tọmọ Yorùbá. Ibi tí resources wa wà, money or something like that, ibi tí àwọn resources wa wà, tá a bá débẹ̀, tiwa ni. A lè débẹ̀ ká láwọn ẹ̀yà míì bẹ́ẹ̀ ní ọwọ́ yìí lọ́wọ́ yìí, à á ṣe fídíò wọn, à ya fọ́tò wọn, a máa mú dání. Ṣáà ilẹ̀ wà ń bí, kí lẹ̀ ń ṣe ń bí? Wọn á ní business. Àní òkè, kò sí problem. Ta ló fún yín ní authority? À á béèrè gbogbo question lọ wọn, à á dẹ̀ máa ṣọ́ wọn wípé nísìnyí ilẹ̀ Yorùbá ti wà ń bí o, à fẹ́ pé àwọn tó ní kẹ́ ṣe business lè wà lórí ẹ̀, resources ni o, àlùmọ́nì ni, àwọn òwe gbogbo ẹ̀tẹ́ ní nípa ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ máa láti lọ bá àwọn òṣìṣẹ́ interim láti yanjú ẹ̀. Bọ̀dé tó jẹ́ tiwa, direct la máa gbà yẹn, direct la máa gbà yẹn. Yẹn ò ní wọ́n ní wọ́n pé irú àwọn secretariat ní local government ní assembly ní gbogbo nǹkan bẹ́ẹ̀, gbogbo yẹn dúkìá ọmọ Yorùbá ni. Port ní gbogbo ẹ̀, dúkìá ọmọ Yorùbá ni. Nǹkan tó jẹ́ private businesses, irọ́ àdébẹ̀. Òfin tọmọ Yorùbá máa ṣe, òun ló máa júwe gbogbo oníkálukú pátá. Bọ̀tí tó jẹ́ tiwa, ká dẹ̀ bẹ̀rẹ̀ government wa, Ìjọba wa ẹ̀ ká bẹ̀rẹ̀ ìjọba wa, òun ló kù náà ká announce government. Gbogbo ministries ń sìn, tẹ́ bá débẹ̀, á lé wọn kúrò ńbẹ̀, wọ́n máa ṣiṣẹ́ wọn lọ, wọ́n máa gbowó oṣù wọn, ìjọba Yorùbá máa san. Àwọn tó fi síbẹ̀, àwọn kí náà pé political positions, àwọn ló máa kúrò, torí under Nàìjíríà náà ti gba authority yẹn. Yorùbá ò dẹ̀ sí under Nàìjíríà mọ́. So ìsídà kọ́ move lọ sí Nàìjíríà, kọ́ lọ exercise right wọn bẹ̀ bọ̀. Nílẹ̀ Yorùbá, wọn ò lè lo mọ́, wọn ò lè lo right yẹn mọ́. So wọn ò dẹ̀ ní right láti sọ pé bóyá thugs àbí nǹkan kan àwọn kó síta. Any thug àbí nǹkan kan tó bá gbé ìgbésẹ̀ tó kọjá àyè ẹ̀, òfin ìlú ìkan ló máa mú o, òfin àgbáyé ni o. Kó má rò pé àṣebó olóṣèlú yẹn máa gbé òun pamọ́ síbì kan, wọ́n máa lọ, wọ́n á fún un ní ticket kó lọ dó síbì kan. Kò síbi tó máa dó sí ní àgbáyé yìí o. Kò lè débi kankan dó sí ní àgbáyé àfi tó bá máa lọ sọ́run. So kí èèyàn kankan má lọ ba ìgbésí ayé ara ẹ̀ jẹ́ lórí nǹkan tí ò sí, láti má sọ pé òun thug olóṣèlú kan, olóṣèlú kan ní káwọn lọ ṣe. Ah, ó kọjá bẹ́ẹ̀ o. Òfin àgbáyé là ń sọ yìí, nítorí ẹ̀ mo ṣe break ẹ̀ down báyìí. Òfin àgbáyé ni, ó kọjá òfin inú ìlú yìí. Ìlú ìgò wọn tó bẹ̀ láti má tẹ̀lé òfin yẹn. So téèyàn kan bá lóun thug olóṣèlú kan tó kọjá yẹ ẹ, òfin àgbáyé máa mú ẹ o. O ò dẹ̀ lè escape ẹ̀ láyé. O ò dẹ̀ rí ìlú kan ní àgbáyé tó lè sá sí. Kò sí, kò ṣeé ṣe, torí gbogbo ìlú lágbàáyé ló sign sí signatory self-determination àti protection indigenous people. So tó bá rò pé o fẹ́ gbọ́ràn sí òṣèlú kan lẹ́nu, ìyẹn á ti jẹ́ ìyẹn á wà too dangerous. So mo rọ gbogbo àwọn tó ń bá láwọn ń tẹ̀lé olóṣèlú nǹkan kan, kọ́ ní sùúrù gidi, kọ́ farabalẹ̀. Eléyìí ń ṣe nípa anybody, eléyìí ń ṣe personal interest, kò ń ṣe personal ambition. Irọ́, ìran orílẹ̀-èdè là ń sọ. Àwọn tó ti lọ, àwa tá a wà ń bẹ̀ ń sìn, àtàwọn tí wọ́n ti ẹ̀bí tó ń bọ̀ nírandíran, òun ní iṣẹ́ tá à ń ṣe yìí. Kò ní ìkókó ń ṣe nípa personal interest rárá. Òun ni kò dẹ̀ sígbà kan tí mo tiẹ̀ jíṣẹ́ kankan tọ́lọ̀ rán mi pé fún tó cover gbogbo ẹ̀yẹ mílíọ̀nù èèyàn, mi ò dúró gba reward bẹ́ẹ̀ yẹn náà. Gbogbo olóṣèlú lápapọ̀ nílùú Nàìjíríà yìí, mo challenge wọn látìgbà tó ti wà ń bẹ̀ 1999, tí ọ̀kan bá lóun fi ₦1 sí account mi rí, mi ò déwájú wọn o. Bóyá tí n bá déwájú wọn, bóyá ní òkè gbà, mi ò dé bẹ́ẹ̀, mi ò ń kọjá àyè mi. Bọ̀tẹ́nikẹ́ni ni wọ́n bá ní àwọn fún lówó náà, òun fún ní ₦1, mo fẹ́ kó jáde síta. Iṣẹ́ tọ́lọ́run bá rán mi, mò ń jẹ́, mo tẹ̀síwájú nìyẹn. Tọ́lọ́ náà lọ́ba olóore, òun ló ní gbogbo, òun ló ní iṣẹ́ náà, òun ló jíṣẹ́ yẹn. Ó kàn lò mí ní ọ̀rọ̀ mi sí òun làbọ̀ wá máa sọ pé máa sìrègùn àbí takú síbẹ̀. Yes, mo mọ àìmọye tájọ já ìjàngbara tìgbà tí sójà, àìmọye wọn tán ti jẹ àǹfààní rẹpẹtẹ nínú nǹkan tá à ń sọ yìí ní rẹpẹtẹ, àìmọye millionaire, billionaires tájọ ṣe ìjàngbara yẹn. Òye ò ṣe nǹkan kan fẹ́mi, kò kàn mí, mi ò wá interested, torí èmi mọ̀ pé Ọlọ́run ló rán mi, òun dẹ̀ ló ní gbogbogbò. Èmi dẹ̀ ti tẹ̀síwájú tèmi fún ìgbésí ayé mi, òun ló ní gbogbogbò ní ayé mi. So mo sọ púlì sí gbogbo politicians láti 1999 díbàjọ́ ṣe ń sọ̀rọ̀ yìí, tó ní pé mo déwájú wọn àbí mo pè wọn àbí mo rán yàn sọ àbí nǹkan kan ipe fún mi ní ₦1, mo fẹ́ kó jáde síta. Iṣẹ́ tọ́lọ́run rán mi, mo ń ṣe nítorí ìran wa ni. Mi ò fẹ́ kí ìran mi parun ni, mi ò fẹ́ kí ìyà jẹ ìran mi ni. Ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ máa ń dùn mí gan, ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ máa ń dùn mí lọ́kàn gan, ó máa ń dùn mí ní ọkàn gidigidi. Ọ̀nà wà tá lè gbà, nǹkan wà tá lè ṣe tí ò ní sí gbogbo ìyà yìí, tí ò ní sí gbogbo ìdààmú yìí. Kì í ṣe nǹkan tó sọ fún mi, nǹkan tí mo mọ̀ ní, nǹkan tí mo mọ̀ ní. Kí ló dé? Ó máa ń dùn mí gan, ó máa ń bà ọ̀tá mi nínú jẹ́ gan. Ṣó wá yẹ kí n mọ ọ̀nà tọ́nà fi yé mi kí wá ní mi ò ní ṣe torí kí ni? Àbí kí ni mò ń wò pé àwọn kan ń bú mi, àwọn kan ń parọ́ mọ́ mi, àbọ̀ kí ni ẹ torí náà mi ò kí ló pọ̀ mí pẹ̀lú wọn? Èmi ń sọ̀rọ̀ odidi ìran. So nǹkan tá à ń sọ ń ṣe personal interest, ó kọjá bẹ́ẹ̀. So àwọn tó bá ń ṣe òṣèlú, ẹni tó bá lóun thug òṣèlú tó lọ gba assignment burúkú lọ́wọ́ ẹ̀, ó fẹ́ kó bá ìran ìdílé ẹ̀ ní, ó fẹ́ kó bá ìdílé ẹ̀ títí ayé máa fi parẹ́ ni. Oore yìí ó máa cover everybody.
Ìwọ tó lóun ṣe thug òṣèlú, kí ló dé tó ń ṣe thug òṣèlú? Ṣé nítorí ìlú ò dání? Ṣé nítorí ìlú ò dání? Àwọn dẹ̀ fẹ́ maintain ní class yẹn, class pé àwọn làwọn níláárí, class tó kù kó máa ṣe thug, kó máa ṣerú, kó máa ṣe gbogbo ẹ̀ fáwọn. Òṣèlú wo mélòó nílùú òyìnbó tá à ń gbé? Òṣèlú mélòó ni thug ń tẹ̀lé? Òṣèlú mélòó ni thug ń tẹ̀lé? Ṣé bá ń pàdé ra wa ní títì, à ń pàdé ra wa ní sọ, à ń pàdé ra wa káàkiri? Kí ló dé téèyàn máa ro rẹ̀ pín, kó máa rò pé ẹ tó bá rí lágbájá ò ní jẹun ẹ̀rù láti ṣe thug ọ̀kan? Kí ló dé? Ògo tọ́nà ń fún ẹ ju bẹ́ẹ̀ lọ. Ta ló sọ fún ẹ pé ògo tọ́nà ń fún ẹ kò ju tí ìwọ ẹni tí wọ́n ń ṣe thug fún lọ? Àbí ìgbà tí wọ́n bí ẹ, tí ìyá ẹ bí ẹ tó ń ṣe súnmọ́ ẹ, wọ́n sọ pé kó lọ ṣe thug èèyàn kan ni, àbí kó wá sí èèyàn kan láyé? Kò ní ògo tọ́nà ń gbé fún ẹ kó gbé wá sáyé ni. Ẹ jẹ́ àfarabalẹ̀. Èyí tá à ń ṣe fún oore gbogbo àǹfààní tó ẹ pé títí láíláí gbogbo wa, kò ní sí wàhálà, kò ní sí dààmú, kò ní sí olòṣì. Àfẹ́ tó bá lóun ò fẹ́ ní owó lókù, àfẹ́ tó bá ní òun ò fẹ́ ní owó lókù. Ṣùgbọ́n pé ọkọ máa wà, ebi máa pa, kò ní ríbi sùn, ìgbogbo kò ní sí yẹn mọ́ láíláí láíláí. Ọlọ́run dẹ̀ máa ṣe oore ọ̀fẹ́ fún gbogbo tó mi ṣe nípa tàwọn ọ̀dọ́. Ọlọ́run máa ṣe, Ọlọ́run máa ṣe fún mi. Gbogbo àwọn ọ̀dọ́ pátápátá wọ́n dẹ̀ máa rí àǹfààní yẹn àlẹ́ àṣẹ ti Ọlọ́run. Gbogbo wọn náà máa rí, tó wọ́n máa rí ògo wọn lò, wọ́n máa rógo wọn lò. Mo ń bẹ Ọlọ́run ni pé ọmọ Yorùbá ọ̀dọ́ o, gbogbo wọn máa donílé láṣẹ tí Ọlọ́run, máa dolówó, wọ́n máa kọ́lé, wọ́n máa kọ́lé, á máa ṣe tó dáa tó dáa níwájú àwọn òbí wọn láṣẹ tí Ọlọ́run. Àwa náà dẹ̀ ní tàràkà. Mo máa sọ, mo tún tún sọ, bó dẹ̀ ṣe rí nìyẹn. Tẹ bá rí arúgbó Yorùbá 100, ẹ máa béèrè pé ẹ̀ lárúgbó lù ní amálá alárúgbó 100 ló dúró yìí. Ó ṣe wá jọ 60, ó jọ 50 by 100 ni wọ́n níbi táwọn máa tọ́jú arúgbó wa dé. Ẹ jẹ́ ká máa wò bọ̀, ẹ jẹ́ àfọkànbalẹ̀. Reclamation, ká gbà lú, ká gba nǹkan tó jẹ́ tiwa ni. Kì í ṣe ìjọ kan o, kò ń ṣe iṣẹ́ ìjọ kan, iṣẹ́ ọjọ́ mélòó kan ni. Ó ní ìrìn nínú èyí, ó ní àwọn ìgbésẹ̀ tó le gan táwọn kan fẹ́ gbélé ní ẹ Ọlọ́run o. Ṣùgbọ́n mo wá sọ fún ọ pé jọ kọ́ńtì lénìí. Ìdí ni pé gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, ìta ni kinní yìí pọ̀ sí. Ó ní nǹkan kan tí mo fẹ́ ṣe, tó bá di ọ̀la ẹ̀gbọ́n pa ẹ̀. Ó ní nǹkan kan tí mo bẹ̀ Ọlọ́run pé Ọlọ́run jẹ́ kí n lè ṣe é. Mo wá bẹ̀ wọ́n gan à wọ́n ti àwọn, in fact, ìrìn àjò tèmi yóò bá ga jù. Mo bẹ̀ wọ́n gidi pé ẹ jọ̀ọ́, ẹ fún mi ní àyè lénìí. Wọ́n ṣe àwọn iṣẹ́ already o, wọ́n ti ṣe àwọn iṣẹ́ kan, ẹ máa gbọ́n pẹ̀ lọ́la. So nǹkan tí màá máa ṣe ni pé tá a bá rin ìrìn àjò lénìí, tó bá di àárọ̀ ọjọ́ kejì, màá send update yẹn sí sister mi, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? So àwọn á lè bá mi pín káàkiri. So lágbára Ọlọ́run, gbogbo wa la máa jọ gbà o. Gbogbo wa ta ní ìgbàgbọ́ pé a fẹ́ àti kó ẹ gbàgbé àti kó ló pẹ̀rú náà. Yorùbá Nation ti dúró. Ẹni tó bá ní kò yé òun ni òye, ó ti dúró, ó ti dúró. Ṣùgbọ́n láti wá fi ẹsẹ̀ rinlẹ̀ pé nǹkan ti wá leléyìí o, àti gbà nǹkan wá o, òun ló kù ká reclaim ni. Kò sí nǹkan kan tàbá dẹ̀ tún reclaim, interim government wa ti wà ń bẹ̀. A dẹ̀ ti sọ fún wọn, àjà àpariwo. Ẹ̀yin tí wọ́n yàn ní òṣèlú tí a ní political tie pẹ̀lú Nàìjíríà, ẹ̀yin ni kẹ́ kúrò, torí declaration wa ti separate yín. So ẹni tó bá fẹ́ lọ sí òkè lọ́hùn, ó lè lọ. Ẹni tó bá dẹ̀ fẹ́ dúró sínú ilẹ̀ Yorùbá, tó bá di pé ọmọ Yorùbá bẹ̀rẹ̀ political tiwọn náà, tó bá fẹ́ join, ó ní right àti join as ọmọ Yorùbá. Àwọn ọmọ Yorùbá ló máa decide pé àfẹ́ wọ ìwọ la fẹ́, ìwọ la tèmi ṣáà ní pé ńgbà yẹn àwọn Ọlọ́run ò ní pa kankan nu wa. Àwọn ọ̀dọ́ wa ni o, àákàǹpé yẹn á ga jù, àwọn ọ̀dọ́ wa ni. So ẹni tó bá fẹ́ bọ́ta, ó yá make sure pé yes, ọ̀dọ́ tó dúró lòun, ọ̀dọ́ ni. Arúgbó lè bọ́ta o, a lè sọ ọ̀wọ́ náà lè pe arúgbó o, ṣùgbọ́n ọ̀dọ́ ni, ọ̀dọ́ ló máa pọ̀ jù. Tí ò bá tiẹ̀ ṣe ọ̀dọ́ ní gbogbo ẹ̀, ọ̀dọ́ ló ṣáà máa pọ̀ jù. At least inú ìtẹ̀rí mi sìn, ọ̀dọ́ ní gbogbo ẹ̀, ojú ẹ̀ pátá ọ̀dọ́ ni. So ọ̀ tó wà ń bẹ̀ nìyẹn. So tó bá jẹ́ pé àwa fẹ́ dìbò létà, fẹ́ ọ̀dọ́, àwọn gbogbo ọmọ Yorùbá yẹn nípa ìbò dídì, oníkàkó bá ṣe ṣàlàyé rẹ̀ wájú wa, ó kù sí ọwọ́ wa ń gbà yẹn. So ẹni tó bá ń ṣe, ẹni tó bá fẹ́ dá sí ẹ̀, but ẹni náà ní right, ó lè lọ sí Nàìjíríà. Ó tọ́ ni mo sọ, ó lè lọ Nàìjíríà, ó lè lọ dìbò níbì kan, anywhere níbẹ̀, ó lè represent. Kò mí pé ẹ nítorí ó jẹ́ Yorùbá o, ṣé bó believe in Nigeria, ó yẹ kí Nàìjíríà náà dẹ̀ lè believe nínú ẹ̀.
So ìyẹn ò ṣe nǹkan tó le tó bẹ̀, kò ní jànú, kò láriwo nú, ṣùgbọ́n a ti ṣe débi pé àtọ́ wọn. Bí mo ṣe máa ń sọ, àwọn ò jà, àwọn ò jagun, ogun ò ní jà wá, ṣùgbọ́n a máa defend ara wa, a máa defend ara wa. Àwọn èèyàn sọ pé, "Ah, kí lẹ rà, kí lẹ ní?" Àà, ta lọ́lọ́run àti lóhun gbogbo. Ah, one with God ni majority nìyẹn. Àwa lọ́lọ́run, olórí ogun dẹ̀ lọ́lọ́run, ọba tí ò ní sáré kó tó mú ẹni tó fẹ́ mú. Kábíyèsí Ọlọ́run. Ah, ah, àwa lọ́lọ́run, olórí ogun ajagun ṣẹ́gun fún rẹ̀. Ọ̀rọ̀ kan ló fi dáyẹ̀ òun ọ̀run tó dá gbogbo nǹkan ni. Ah, àwa lọ́lọ́run, Ọlọ́run dá wa lójú. Àwa ní Ọlọ́run. Àṣẹ tó ní ká fi pe ogun tó ní ká pè jáde láti ẹni àkọ́kọ́ Yorùbá tó dá títí dé ogun tó ní ká pè, àṣẹ ti jáde. Ẹjẹ́ á máa wòrán. Ẹni tó bá lóun fẹ́ gbógun tì wá lórí ìrìn yìí, ayé ẹgbẹ́ kájà wò. But gbogbo tó yẹ ká ṣe, wọ́n má bàa sọ pé ẹ̀yin náà ó dẹ̀ kú, ẹ̀ ṣe lè ṣe lè bẹ̀rẹ̀ láti lẹ́yìn Ọlọ́run. Gbogbo ẹ̀ láti ṣe gbogbo ẹ̀ ni. Èyí tó wá tí èní yìí ni mo wá sọ pé, ah, ìgbésẹ̀ yìí fẹ́ lé o. Ah, àwọn èèyàn ti, ah, yé ìgbésẹ̀ yẹn nípọn, wọ́n ti jáde tán. Mo bẹ̀ wọ́n ni pé ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù. Bọ̀ pẹ̀lú ẹ̀ náà, wọ́n ṣe àwọn iṣẹ́ kan lénìí. Tó bá di ọ̀la, ẹ gbọ́. So máa fún yín ní report 24 hours, each 24 hours. So gbogbo wa lápapọ̀, ẹ jẹ́ ká lọ ready. Gbogbo wa la máa gba nǹkan tó jẹ́ tiwa o. Kì í ṣe èèyàn kan o, kì í ṣẹgbẹ́ kan o, torí àǹfààní tó wà lẹ̀, gbogbo wa la máa jẹ́. Tó bá tẹ̀ tún dọjọ́ iwájú gan, àwọn tí ò mọ̀ nípa ẹ̀ náà máa jẹ́. Àbí ṣé àwa mọ̀ ń pa bọ́n ṣe, ṣé irú àwa ta wà l'Amẹ́ríkà, ṣé àmọ́ ń pa bọ́n ṣe jà l'Amẹ́ríkà ní? Àmọ́ à ń jẹ àǹfààní ẹ̀ náà, à ń jẹ àǹfààní ẹ̀. Sọ àìmọye ìlú káàkiri bẹ́ẹ̀ náà lágbàáyé tẹ́pẹ́ gbogbo wa káàkiri àwà tá à ń jẹ àǹfààní bẹ́ẹ̀, àmọ́ bọ́n ṣe tòlú wọn, àmọ́ bọ́n ṣe bẹ̀rẹ̀. So the same thing náà lélẹ̀ tọ́nà ti ṣe oore yìí fún wa ṣe yọrí. So by the time tí gbogbo oore àǹfààní bá lọ láti ràndìràn, àwọn míì tí ò ń ṣe ẹ̀yà wa máa jẹ́ ń bẹ́ẹ̀. Tọ́ bá ti tẹ̀ lófin wa, àwọn máa jẹ́ ń bẹ́ẹ̀ tọ́ bá ti tẹ̀ lófin wa. So nǹkan tó wà ń bẹ́ẹ̀ ni pé ká ṣe dáadáa. Ká bá ti gbé ìka foundation ẹ̀ sílẹ̀ dáadáa, títí ayérayé ni o, till end of time. Foundation àwọn yẹn tó ń gbélé làwa ṣì ń bá ń bẹ̀ yìí o. Káwa náà ká gbé tiwa dáadáa pẹ̀lú àtìlẹyìn Ọlọ́run. So ẹ jẹ́ ká, kò sí wàhálà káwọn kan sọ pé àwọn fẹ́ lọ jà, ẹ jẹ́ ká jà. Ẹ ní sùúrù, tó bá pè jà á jà. Ọmọ Yorùbá ń ṣe ojú o, akínni wà. Ádìlẹ máa fi rí oríkì ọmọ Yorùbá tí ò sí jagunjagun bẹ́ẹ̀. Akin lọmọ Yorùbá. Tí ò bá sí ẹgbẹ́ òun ṣe lé ọmọ náà, tí ò bá sí bó ṣe jẹ́, ta ló fẹ́ halẹ̀ mọ́ ọmọ Yorùbá? Ta ló fẹ́ dẹ́rù bọ́ ọmọ Yorùbá? Níbo ni? Ọlọ́run ṣàánú mi o. Tẹ bá dẹ̀ rí àwọn tí mo ná jáde lénìí, àwọn dúró tán. Mo dẹ̀ tún kí àwọn tó jáde lánàá ní rally. Mo kí wọn, wọ́n kú iṣẹ́ takuntakun. Bọ̀ mo wá fẹ́ bẹ̀ gbogbo wa pé ẹ jọ̀ọ́, tá a bá jáde àbí tá a bá wà lẹ́niwẹ̀, ẹ má jẹ́ àtọ̀yàn kankan níjà. Àgbẹ̀ èyí tó dúró tán dúró tán ni, kò sí wàhálà. Tó bá débẹ̀ náà máa mọ̀ pé yes, àwọn kọ̀ọ̀kan. Àní ìdá ti pariwo ara wa, àní ìdá ti halẹ̀, àwọn ni kò máa halẹ̀. Tó bá dé, wọn bá wa lódìdí. Àní ìdá ti tẹ́nikẹ́ni níjà, because ọlọ́pàá tó wọ uniform, ó ní right ẹ, human right cover ẹ. A dẹ̀ ní láti respect human right àti orílẹ̀-èdè tá à ń fẹ́ gbé kalẹ̀, orílẹ̀-èdè ọmọlúwàbí ni, kì í ṣe orílẹ̀-èdè tí ò ní respect human rights àwọn èèyàn. Ìlú tá a wà tá a ti kúrò ní àwọn yẹn ni wọ́n mọ̀ yẹn bọ̀. Ìlú Yorùbá á ti bẹ̀rẹ̀ gbogbo nǹkan tí anybody, records máa wà. Nǹkan tí anybody bá ṣe within láti 20 years tí a máa fi bẹ̀rẹ̀ interim government, ó máa wọ̀ record. So kí ọkọ máa rò pé bẹ́ẹ̀ ọkàn sọ ni ẹ̀ kí náà ṣe, kí ló pààrọ̀, ẹ fi yẹn lẹ̀, ọ̀rọ̀ ń bọ̀ lórí ẹ̀. Ẹ jẹ́ ká hùwà ọmọlúwàbí, ẹ jẹ́ ká kọ́ rí wípé yes, àdúró tán, kò ní ìka tó anybody. Ẹ̀yin ẹ jẹ́ kán gbé wá, wọ́n mọ̀ bóyá wọ́n bá wa lódìdí àbí láàbọ̀, wọ́n mọ̀. So tá a bá jáde, kò ní tá a bá lọ ń gba nǹkan tó jẹ́ tiwa náà, á fi jà lọ. Àti ní anybody, wọ́n máa lọ, kọ́ máa lọ about their businesses, ìgbésí ayé, gbogbo nǹkan tó ń ṣe, kọ́ ṣe normal, kọ́ ṣe but a máa gba nǹkan tó jẹ́ tiwa. But tó bá wá sọ wípé ogun ni, A ti gbìyànjú, àgbáyé gan rí gbogbo bá ṣe ń gbé gbèsè làgbáyé rí lọ́dẹ̀ mọ̀, gbogbo ẹ̀ náà mọ̀. So ẹ jẹ́ ká máa wò ó, kò wá ń ṣe pé kọ́ ní àṣebọ́dún ti tán, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ọlọ́run tó sọ pé kọ́dún ìtótó òun máa ṣe ṣe bẹ́ẹ̀ ni tó ń ṣe ó ti ṣe. Ó kù sí wa lọ́wọ́ báyìí ká wá lọ gbèrè nǹkan tó jẹ́ tiwa, ká reclaim gbogbo nǹkan tó jẹ́ tiwa. Nítòótọ́, àwọn èèyàn ń béèrè, báwo ni ká iṣẹ́ ìbò náà máa ti ẹ̀ láti máa, báwo ló ṣe sọ ìgbẹ́ láti máa pàdé, báwo la ṣe máa ṣe? Àwọn olórí ẹgbẹ́ kọ̀ọ̀kan kọ̀ọ̀kan wà tẹ́ pé wọ́n àjọ ń ṣe ìpàdé dáadáa, torí irú aṣojú ẹgbẹ́ àpapọ̀ Yorùbá, ẹgbẹ́ tó pọ̀ gidi ló wà ń bẹ, over hundred and something ní o ní àpapọ̀ wọn o. Kàmáì tí wàá sọ ìfọwọ́sowọ́pọ̀ ọmọ Yorùbá. So oríṣiríṣi àwọn ẹgbẹ́ tó bá jẹ́ pé àwọn míì wà tí wọ́n sí lọ́ndà àwọn tí mo pè yìí, tó bá dẹ̀ fẹ́ gbé pé ká, nítorí àjọ ń ṣe ìpàdé ẹjọ́ tá máa lọ gba gbogbo àwọn nǹkan ìgbà tá máa lọ gba ilé ìgbà ilé, ó ní nǹkan tó fẹ́ gbà lénìí kí n tó bẹ̀ wọ́n pé ẹ fún mi ní kékeré àyè, torí ó ní nǹkan kan tí mo fẹ́ ṣe sí ìta, ó ní nǹkan kan tí mo fẹ́ ṣe sí ìta, nǹkan yẹn ẹ jẹ́ kí n ṣe. Ó ní nǹkan kan tí mo fẹ́ ká ṣe sí inú ìlú yìí, tó bá di lọ́la ẹ gbọ́. So àwọn wa, mo ṣáà bẹ̀ wọ́n, wọ́n wá fún mi láàyè ẹ̀. So kò sí problem, iṣẹ́ ń lọ ní gidi. So ẹni tó bá fẹ́ darapọ̀ mọ́ ìrìn àjò yìí, tẹ bá lè contact ẹ sister mi, ṣó yẹ kó rí bẹ́ẹ̀, wọ́n á sọ àwọn gbogbo bá ṣe máa parapọ̀. Ẹ jẹ́ kí gbogbo wa ká parapọ̀ tó ló bá la láǹfààní ẹ̀ o. Èmi dẹ̀ ń bẹ Ọlọ́run o, mi ò ní parọ́ o, mò ń bẹ Ọlọ́run ní gbogbo ọ̀nà, mo fi ń bẹ̀ pé wọ́n lọ́run, àwọn tó rí Kénáánì nílẹ̀ lérí 10 tí wọ́n láwọn ò tiẹ̀ gbàgbọ́, àwọn ò ṣe, ó jẹ́ kán jẹ́, wọn ò tiẹ̀ fojú kan Kénáánì, wọn ò fojú kan lẹ̀ lérí. Èmi ń bẹ̀rù Ọlọ́run ní gbogbo àwọn tó ń tako òmìnira Yorùbá, orílẹ̀-èdè Yorùbá yìí. Mo bẹ̀ ní gbogbo tó bá jẹ́ oore tó dẹ̀ máa pọ̀ gan tó máa jáde ilẹ̀ Yorùbá, má jẹ́ ó jẹ́ tiwọn, má jẹ́ orí gbà, má jẹ́ ó dọ́dọ̀, má jẹ́ ó dọ́dọ̀ dílé wọn. Mo ń bẹ Ọlọ́run ni. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run máa fàṣẹ sí i, mo dẹ̀ mọ̀ pé máa rí bẹ́ẹ̀, bó ṣe máa rí nìyẹn, kò ní yẹ̀ láyé. Ní gbogbo ọ̀nà, ní gbogbo nǹkan tọ́lọ́run dá sórílẹ̀-èdè Yorùbá ni mo ń pè wọ́n ni pé ẹ make sure títí kan wọlé, ìwà atẹ́gùn, ìwọ omi, ìwọ òkè, ìwọ ọlẹ̀, gbogbo nǹkan pátá, ó gbọ́dọ̀ jẹ́ kí wọ́n jẹ àǹfààní ilẹ̀ Yorùbá yìí. Ìwọ Ọlọ́run tó láyé àtọ̀run, wọn ò ní jẹ àǹfààní ẹ̀, wọn ò ní jẹ orí ẹ̀ láyé, orí ẹ̀ ò ní dọ́dọ̀ wọn. Yẹn ń ṣe èpè. Wọ́n béèrè, àwọn náà béèrè fún ni. Wọ́n sọ pé àwọn ògbàgbọ́ ẹ̀rọ ni, kò ṣeé ṣe, kò ṣeé ṣe kìíní kan ẹ̀. Àwọn tó ní kò ṣeé ṣe lọ́jọ́ sí àná, wọn òróró ibẹ̀ gbà. Àwọn tí wọ́n náà kò ìgbà tí ìyípadà Ọlọ́run tó ṣe ìgbà yẹn kò yípadà. So àwọn náà bákan náà ló ṣe rí fún wọn, bó ṣe rí nìyẹn. But mo fẹ́ sọ pé gbogbo ọmọ Yorùbá dìde o, wọ́n dìde gidi, wọ́n dìde. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn tó jáde lánàá fún rally. Ẹ ṣé, ẹ ṣé, ẹ dúró, ẹ ń fi hàn ní gbogbo ìgbà pé nǹkan tá a gbàgbọ́ nínú ẹ̀ ni, nǹkan tá a mọ̀ pé ó ti ṣẹlẹ̀ ní, ẹ dúró tán. Mo rí wàhálà, wọ́n máa ń ṣe, ẹ máa ń ṣe wàhálà gan. Mo ṣàmọye ìdààmú tẹ́ ṣe láti lọ síbẹ̀ lánàá, àìmọye ibi tó rí kálukú míì ti wá, nítorí ẹ ní ìgbàgbọ́ nú ẹ ní, ẹ ń fi ara ṣe, ẹ ń fẹ̀mí ṣe. Ó ti dandan kí oore ilẹ̀ Yorùbá kó dọ́dọ̀ yín. Ó ti di dandan kẹrí jẹ kẹrí mú bẹ́ẹ̀. Ó ti dandan kẹ ní ìgbéga bẹ́ẹ̀. Ó di dandan lórí gbogbo wàhálà tó gùn àti ìfọkànsí tẹ̀ ń ṣe. Gbogbo àwọn tó dẹ̀ papọ̀ lóríṣiríṣi lẹ́ẹ̀mí náà tó fẹ́ jáde, kí n tó bẹ̀ wọ́n pé ẹjọ́, ẹ ṣe sùúrù kékeré fún mi, ẹjọ́ tó lọ náà, ó kù nǹkan ẹyọ kan, ẹ fún mi ní àyè yẹn, ẹ jẹ́ kí n ṣe. Tí n bá ti ṣe tó bá wá gbé ìjà wá, wọ́n ti mọ̀ pé ọmọ Yorùbá máa win, ọmọ Yorùbá máa win, àwọn ò ní parun, àwọn náà máa parun. Torí náà, ẹ jọ̀ọ́, a ti bẹ̀rẹ̀ kákan reclaim ní reclamation ni ó wà nílẹ̀. Lẹ́yìn tá a bá ṣe reclamation, interim government máa bẹ̀rẹ̀ iṣẹ́. Tí interim government bá ti bẹ̀rẹ̀ iṣẹ́, gbogbo carnival gan la máa ti pàápàá, gbogbo ìdùnnú, ayọ̀ oríṣiríṣi. Ọlọ́run ti ṣèyanu kí ọdún yìí tó tán ni o, kì í ṣe pé bóyá láàárín ẹ o. Àníṣe January 1st àti ìwànú Yorùbá Nation àti orílẹ̀-èdè ní àgbáyé ni.
Àmín o, àmín, àṣẹ.
Lọ́wọ́lọ́wọ́ yìí, ní ọwọ́ yìí, a ti wà ní orílẹ̀-èdè ní àgbáyé. Wọ́n ti mọ̀ yẹn.
Báyìí.
Lágbàáyé ni mo ń sọ.
Gbogbo àgbáláyé.
Bẹ́ẹ̀ ni màá lọ́wọ́lọ́wọ́ yìí pé orílẹ̀-èdè ní Yorùbá Nation. Èyí tó kù sí inú ilé ń bì ló kù within territory tá à ń pè Nàìjíríà. A dẹ̀ ti sọ fún wọn wípé òkè nísìnyí, a fẹ́ bẹ̀rẹ̀ sí claim nǹkan tó jẹ́ tiwa o. So kò sí wàhálà. Àwọn ọ̀nà tó yẹ ká gbà kó má bàa ní ẹ̀bi nínú àti gbà á. Nǹkan ẹyọ kan tó kù, mo dẹ̀ bẹ̀ wọ́n, wọ́n dẹ̀ gbọ́.
Àwọn tó ń fẹ́ jáde lẹ́nìí. So a dẹ̀ ti ṣe ìgbésẹ̀ yẹn pẹ̀lú àtìlẹyìn Ọlọ́run. Tó bá di ọ̀la, gbogbo a máa bẹ̀rẹ̀ sí ní gbọ́n pa ẹ̀. So tá a bá parapọ̀, tá a lè máa ní information, gbogbo a máa mọ ìgbésẹ̀ tá a fẹ́ gbé, nǹkan tá a fẹ́ ṣe, gbogbo a máa mọ̀ ọ́. Gbogbo state Yorùbá la máa ti gba tó jẹ́ tiwa o. State wa mẹ́jẹ̀ẹ̀jọ, àkọjá àyè wa, nǹkan wa là ń béèrè fún. Orílẹ̀-èdè wa la wà, ilẹ̀ wa la wà. Even though wọ́n bù nínú ilẹ̀ wa kúrò, but a fi wọ́n sílẹ̀, àjàlé lórí. Èyí tó kù yìí náà là ń ṣiṣẹ́ lé lórí pé ẹ ṣáà jẹ́ kí ètò ẹ̀fílẹ̀ tó kù yìí ó jẹ́ take authority nǹkan wa. So ìgbésẹ̀ dẹ̀ ń lọ ní gidi gan, ìgbésẹ̀ ń lọ lágbára Ọlọ́run, láṣẹ Ọlọ́run. Ìbàdàn táwọn bàbá wa Awólọ́wọ̀ lò as capital Yorùbá, orílẹ̀-èdè Yorùbá, òun náà ni a sì máa lò títí ọmọ Yorùbá máa fi ṣe constitution. Wọn á wá decide ibi táwọn fẹ́. Tó bá jẹ́ Ìbàdàn náà ni, bó dẹ̀ jẹ́ bòmí, ọmọ Yorùbá lápapọ̀ á sọ yẹn. But nǹkan tá a ṣe pé Ìbàdàn ni pé ibi táwọn bàbá wa lò ń gbà yẹn nìyẹn. So Ìbàdàn náà la ṣe máa lò as capital orílẹ̀-èdè Yorùbá. La máa máa fi èdè Yorùbá ṣe gbogbo nǹkan tó jẹ́ ìjọba wa pátápátá tí ò sí. So gbogbo nǹkan tó ní kálukú ń ṣe, àwọn tó wà níṣẹ́ iléeṣẹ́ ministry, gbogbo ẹ̀, wọ́n á máa ṣiṣẹ́ wọn lọ́dẹ̀, máa gbowó. Tí ìtẹ́rìn bá ti bẹ̀rẹ̀, a máa san, ọmọ Yorùbá máa sanwó fún wọn náà. Wọ́n máa sọ tí wọ́n máa bẹ̀rẹ̀ sí, àwọn náà máa, Yorùbá náà máa ṣiṣẹ́ fún láti gbà yẹn lọ. So ó ti di dandan. So àlẹ́ ẹnikẹ́ni kúrò níbi iṣẹ́. So owó dẹ̀ máa, owó ti bẹ̀rẹ̀ sí yọ. Àti gbogbo nǹkan tó jẹ́ nǹkan ọrọ̀ wa, a ti bẹ̀rẹ̀ sí take over ẹ̀ fúnra wa. Owó tó ń jáde ń bẹ̀, ọmọ Yorùbá lápapọ̀ ti ní authority lé lórí. Ó dẹ̀ ní bá ṣe máa máa ṣe accountability àti transparency tọmọ Yorùbá máa rí gbogbo ẹ̀. Kò sí nǹkan tó máa ṣe òkùnkùn àbí ṣèpamọ́ fọmọ Yorùbá láíláí. Gbogbo ẹ̀ ló máa ṣojú wa. Tó ẹ̀ láṣẹ sọ pé gbogbo akájọ ṣe constitution, gbogbo alájọ ń ṣe gbogbo ìgbésẹ̀ tá à ń gbé, gbogbo wa ní. So kò sí kankan tó ṣe òkùnkùn àbí ọ̀kan. Tó ẹ̀ mo ṣe ń bẹ Ọlọ́run kọ́lọ́run kó ṣàánú, kó ṣàbá mi ṣe oore fáwọn ọ̀dọ́ wa, káwọn ọ̀dọ́ wa dìde. Ó dáa tó òkè lánàá tá à ń sọ, most people tó wà níbi rally lánàá, ọ̀dọ́ ni now, ọ̀dọ́ ni now. Àwọn tó fẹ́ ṣiṣẹ́ lémi tó pọ̀ jù, in fact, má tiẹ̀ ní tó pọ̀ jù, gbogbo wọn ọ̀dọ́ ni wọ́n. Ọ̀dọ́ ni wọ́n. Ṣé ó wá yẹ kó jẹ́ pé ìjọba yẹn wá bẹ̀rẹ̀, àwọn ọ̀dọ́ yẹn, ṣé kò yẹ kó wà wájú ni?
Àwọn tì sẹ́gbẹ̀ẹ́.
Ṣé kò yẹ kó wà wájú ni?
Wájú náà.
Tó bá ṣiṣẹ́ ṣiṣẹ́ tán, Tó bá ṣiṣẹ́ ṣiṣẹ́ tán, ẹhẹ́n, ẹ wá yọ wọ́n sẹ́yìn, ẹ yọ wọ́n sẹ́yìn, ẹ tún ní ìṣòfin tó tiẹ̀ máa fẹ́ bọ̀ wọn, ẹ kò dà wọ́n nù ní, ẹ wá máa lò wọ́n as thugs, ẹ máa lò wọ́n bí ọmọkọ́mọ ọmọ ọ̀ta.
Wájú làwọn ọ̀dọ́.
Torí kíni? Ládùúgbò iṣẹ́ tó ṣe, gbogbo wàhálà tó ṣe, ẹ kò dà wọ́n nù ní. Kò rí bẹ́ẹ̀ lẹ̀ Yorùbá yìí o. Ibẹ̀ mo dúró gidi lórí ìyẹn ni pẹ̀lú àṣẹ ti Ọlọ́run. Yorùbá tó tí Yorùbá yìí, ọ̀dọ́ máa gbádùn gidi. Àwọn náà máa ṣèlú, àwọn wọn máa gbádùn. Ẹ wo sister mi, ẹ má jà tọ̀ra wa. Ìlú tó bá fẹ́ ní ìgbéga, ìlú tó bá fẹ́ ṣe oríire, tó fẹ́ ṣe dáadáa, àfi kí ọ̀dọ́ ẹ̀ dìde kó ṣe oríire, kí ọ̀dọ́ ẹ̀ ní ọlá. Ìlú tó bá ní ọlá, ọ̀dọ́ ẹ̀ lọ́lá ni. Ìlú tó bá ní ògo, ọ̀dọ́ ẹ̀ ní ògo ni. Ọ̀dọ́ ẹ̀ ó ní ògo ni. Gbogbo nǹkan tá à ń lò lẹ́ni, Google, kìíní kan, Yahoo, gbogbo ẹ̀, ṣe gbọ́dọ̀ ni wọ́n gbà tán dìde. Microsoft, ọ̀dọ́ kan ni wọ́n ní. Tí ò bá ṣe pé ìlú wọn ṣe ọ̀nà fún wọn láti gbé ní ìgbéga, báwo ló ṣe máa ní ìgbéga? Gbogbo tó wà ń bẹ̀, ọ̀dọ́ ni wọ́n. So kí ló dé tá a máa sọ pé àwọn ọ̀dọ́ tiwa, àwọn kan máa tì wọ́n sẹ́yìn, máa tì wọ́n sẹ́yìn, wọ́n á ní tó bá yá tó nígbà wo ló fẹ́ yá? Ìgbà wo ló fẹ́ yá? Ẹni arúgbó kan wà bẹ́ẹ̀, arúgbó yẹn náà dẹ̀ kú. Wọ́n á ní kàn filẹ̀, kàn fi kí nílẹ̀ gbá lọ́mọ ọ̀dọ́ máa ṣayé tiẹ̀, ọ̀dọ́ náà máa ṣe ẹ ṣe. Ọ̀dọ́ ló ń fojú wí gbogbo ẹ̀ ń sìn. Àwọn ní àwọn náà lọ náà ń bọ̀, àwọn náà ṣe gbogbo wàhálà yẹn. Ṣé bẹ́ẹ̀ rí wọn lánàá náà? Ẹ rí wọn ní every time, ní gbogbo ìgbà ni. Ẹ lọ wo gbogbo clip, any rally tó ń ṣe, ẹ lọ wò ó. Any meetings tó ń ṣe, ẹ lọ wò ó. Ẹ lọ wo gbogbo wàhálà tó ń ṣe. Wọ́n wá ṣe gbogbo wàhálà yẹn tán, ẹ wá ní àkọsílẹ̀ nǹkan tó dáa tó dáa fún ẹni nípa àwọn nìkan take authority. Kí ló ṣe wọ́n tán lè ṣe? Experience wọn ní ìgbà ti ṣe gbàtà ti lọ́nà tí Ọlọ́run máa fún wọn ní ìmọ̀ àtòyé àtọgbọ́njàre. Káwọn kó kó lẹ́kọ̀ọ́ kó kọ́là. Ọ̀dọ́ ló máa ṣe léyìí, ó ti di dandan ni, ọ̀dọ́ ni. Pẹ̀lú àṣẹ tí Ọlọ́run, wọn ò ní ṣe wàhálà kankan dà wọ́n nú, wọn ò ní ṣàṣedànù. Kò sí èyí tó máa ṣàṣedànù nù wa láṣẹ tí Ọlọ́run, lágbára Ọlọ́run. Tó ẹjọ́ ẹ bá fọkàn balẹ̀, a máa máa fún yín ní update. Tẹ bá dẹ̀ wà nú àwọn tá a jọ ń ṣe ìpàdé lẹ́yìn, ẹ gbọ́ update yẹn. So ẹ jẹ́ kí gbogbo wa dìde pátápátá. Àtọ́ ìjà, ṣùgbọ́n tó bá tọ́ wa, wọ́n láti bá wa náà ní gidigba.
Ní gbogbo ọ̀nà náà máa fi bá wa ní gidigba. Bẹ́ẹ̀ ni mo sọ, ní gbogbo ọ̀nà náà máa fi bá wa ní gidigba. But mo jẹ́rìí pé àwọn náà ò ní fẹ́ ṣe nítorí signatory ní Nàìjíríà. Òfin àgbáyé dẹ̀ ni, ó kọjá òfin inú ìlú bíbá yìí. Wọ́n dẹ̀ rí pé àtọ́jà gbogbo ọ̀nà tá à ń gbà látijọ́ peace ni. A tún la fẹ́ gbà nǹkan tó jẹ́ tiwa, a tún la máa ṣe peacefully. Aláàlẹ́ ẹnikẹ́ni lára, aláàgbà àgbà kankan jẹ́, aláàgbà property tí ò ń ṣe tiwa. So kí ló dé tó ọmọ aláwọ̀ fẹ́ dojú ìjà kọ wá? Ẹ jẹ́ a dúró dìgbà náà, kò sí wàhálà. Ọ̀sẹ̀ yìí náà ni, kò kọjá ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ yìí ni láṣẹ ti Ọlọ́run. But a ti bẹ̀rẹ̀ lónìí, but ọ̀sẹ̀ yìí lágbára Ọlọ́run, a máa gba gbogbo nǹkan tó jẹ́ tiwa lágbára Ọlọ́run, láṣẹ ti Ọlọ́run. Ká fọkàn balẹ̀. Wọ́n bá yí, wọ́n bá yí, wọ́n yí náà ni, kò sí nǹkan tó fẹ́ tì díẹ̀ jáde ju pé káwa ká borí lọ. Kọ́lọ́run ṣàtìlẹ́yìn fún wa. Nǹkan tó wà ń bẹ̀ nìyẹn. Peter mi, ẹ ṣé, mo dúpẹ́. Mo ní kí wá sọ fún àwọn èèyàn wa nǹkan tó ń ṣẹlẹ̀ ni. Kọ́ má bínú, iṣẹ́ ti lọ lóru o. Ẹ bá ti gbọ́ ìró oríṣiríṣi, mo bẹ̀ wọ́n ni. Ẹ jọ̀ọ́, àwọn ọ̀dọ́ dìde. Ọ̀dọ́ dìde. Ọmọ Yorùbá ọ̀dọ́ ti dìde, wọ́n dìde. Bẹ́ẹ̀ ni mà, yes ma.
Ẹ jọ̀ọ́ mà, ẹ má bínú torí ẹ̀ẹ́kẹ́ tó máa lọ, àwọn èèyàn tí kódà irú èmi ìsìn mi ò sùn mọ́jú, mo ṣáà ń wò pé ẹ jọ̀ọ́
Kò sógun.
Ṣẹ́gun ni mo ṣe Mo ṣe nà pé kí ló ń ṣẹlẹ̀ o, bó la wà o, níbo ni wọ́n ti dé nísìnyí?
Kò sógun.
So èmi gan wà confused, wọ́n pè yẹn wà confused. So àwọn míì náà ti ń pè mí pé báwo làwọn ṣe lè darapọ̀ mọ́ ibi tí wọ́n ti fẹ́ lọ declare. Ṣé mọ̀ pé inú òde ṣe ń ṣí, bóyá àwọn olóṣèlú, àwọn ajẹgúndíjẹrá ni náà ni èèyàn mọ̀ bọ̀ tí àwọn kankan wà tó yẹ pé tí mo mọ̀ pé àjọ wà nínú, mo sọ pé mo mọ àwọn tèmi, àwọn tèmi mọ̀ mí, tájọ́ pé àjọjọ bẹ̀rẹ̀, tájọjọ wà, tó yẹ pé àjọjọ wà ní pé nípa kíni pé ṣó yẹ kó rí bẹ́ẹ̀, báwo ni. So mi mọ̀ bóyá àwọn tí Ọlọ́run yàn sí yín. So mi ò sínú committee yín ìsìn, mi ì mọ̀ kankan níbẹ̀, media lèmi dúró sí. Mi ìwà mọ̀ bóyá tí ta bá réèyàn bóyá tó máa fẹ́ darapọ̀ mọ́ wọn, mi ì mọ̀ bóyá ó possible.
Bẹ́ẹ̀ ni mà.
Àwọn èèyàn sọ fún mi pé.
Ó possible mà, ó possible dáadáa. Òun náà mo ṣe sọ pé àwọn ọmọ Yorùbá ti dìde gidi. Yàtọ̀ sí pé bóyá àwọn tó jẹ́ iná mi gangan, àwọn ọmọ Yorùbá ti dìde. Tẹ́ ẹ bá gbọ́ ná iye numbers ọmọ Yorùbá tó ti dìde, wọ́n gbọ́, wọ́n gbọ́ sọ pé àjọ máa ṣe, àjọ máa ṣe. So adẹ ń parapọ̀ náà ni, à ń parapọ̀ láti gbà ẹ́. Sọ ẹni tó bá fẹ́ parapọ̀, àyè wa, gbogbo alájọ ní ẹrù wa ní, kì í ṣe èèyàn kan ló ní, kì í ṣe ẹgbẹ́ kan ló ní, kì í ṣe agboolé kan ló ní, gbogbo wa lápapọ̀ lájọ ní, gbogbo alápapọ̀ dẹ̀ la máa jọ jẹ èrè yẹn lágbára Ọlọ́run, àfàwọn ọ̀ka nìkan ló kù. So tí màá later máa sọ fún yín, àpapọ̀ ní àìmọye tó ti wá darapọ̀ tó yẹ pé kò ń ṣe pé bóyá àjọ wà tẹ́lẹ̀, gbọ̀ngbà tó ti rí pé a lọ bèrè nǹkan tó jẹ́ tiwa ni, everybody dìde ni o, everybody dìde pátápátá.
Nǹkan wa, everybody máa kódà àwọn èèyàn ń pè mí ni pé tó yẹ kó nígbà àwọn máa wà níbi claim yìí, àwọn gbọ́dọ̀ wà ńbẹ̀ o. So òun náà.
Ó ti yá, ó ti yá, kájọ ṣe. Èmi ti even pàápàá lára àwọn tó dìde gan tó wà, àìmọye tó ti wá láti ìlú òyìnbó tó wà nínú
ìlú Nàìjíríà. Àwọn èèyàn láti ìlú òyìnbó, bẹ́ẹ̀ ni mo mọ̀
wọ́n. Wọ́n ti dé. So a dẹ̀ sọ pé àwa máa gbìyànjú gbogbo ọ̀nà pátá la máa fi gbìyànjú pé àní jà. But tí Nàìjíríà bá wá ní òun fẹ́ jà, Nàìjíríà ò ní jà. But ẹ jẹ́ ká máa wò ó ṣá, ẹ jẹ́ ká máa wò ó. So àwọn kan sọ pé ẹ táwọn bá jáde, ẹ tọ́lọ́pàá bá máa wọn níbo, mú wọn fún kíni? So láti yọ
Ọlọ́run ó ṣe wo.
Ẹ ṣe máa ṣẹ́ni láti yọ wípé kọ́lọ́pàá má mú àwọn yẹn, òun ní nǹkan tí mo sọ pé kán ní sùúrù fún mi lénìí. Ìrìn yẹn ni mo rìn lénìí, torí àwọn èèyàn púpọ̀ ń complain pé ẹ tọ́lọ́pàá mú wá lókè. Ẹ jẹ́ kí ìmọ̀ tọ́lọ̀ ń fún mi, òye tọ́lọ̀, ẹ jẹ́ kí n rìn ìrìn yẹn nítorí àwọn tìta yìí, ẹ jẹ́ kí n rìn. So ẹni tó bá dẹ̀ wá ṣe tó kọjá, ọlọ́pàá tó bá kọjá yẹ kó kọjá yẹ, táyẹ̀ bá ti gbé ẹjọ́, táyẹ̀ bá gbé. Mo mọ̀ pé dídí ìlú Nàìjíríà signatory ni òfin yẹn dẹ̀ sọ pé ẹ má interfere. Ó wà ń bẹ, wọ́n kọ́ ni, wọ́n kọ́ ni, wọ́n kọ òfin yẹn, ó wà ń bẹ, anybody lè lọ kà á. So tó bá dẹ̀ láwọn interfere, kò sí wàhálà, but ìgbésẹ̀ yẹn ó wà nù nǹkan tí mo ṣe ní kó jọ kán ní sùúrù fún mi lénìí.
Torí èèyàn púpọ̀ ń béèrè question yẹn, mo dẹ̀ wò pé a ti ṣe declaration sí wàhálà ẹ̀bọ̀ tó wá àwọn alókè. Ẹ má worry, ẹ jẹ́ kí ọ̀nà tọ́lọ̀ tún fún mi, nítorí ká máa ṣáà máa gbé ọ̀nà ìgbésẹ̀ díẹ̀díẹ̀ lọ́nà tọ́lọ̀ fún wa yìí, especially paperwork, documentation náà ní a fẹ́ gba ìlú documentation. Àgbà tó fẹ́ gba independence ayé àtijọ́, ṣe bí documentation náà ní òun ní kò sí nǹkan tá a lè pariwo títì. A máa padà wá sọ̀rọ̀ lórí tó bá padà má kọ̀wé yìí náà ni ìwé yìí la máa kọ. Sọ̀gbà tọ́lọ̀ dẹ̀ ti fún wa láṣìírí àwọn ọ̀nà tá a máa rìn á ti rìn, kò sí ìjayà. Yorùbá Nation ti dúró, Yorùbá Nation ti dúró bí orílẹ̀-èdè. Kakàn gbé ìgbésẹ̀ ẹyọkan méjì yìí ní ká reclaim, kíjọba wa bẹ̀rẹ̀, government wa bẹ̀rẹ̀ ní ó tàn. Kí àgbà bá dẹ̀ ti bẹ̀rẹ̀ government ẹ pápápá, ọmọ Yorùbá tó máa ṣe constitution, kó ní káàkó tètè bẹ̀rẹ̀ sí gbéra. Nàìjíríà ni o, àwọn tó bá wà Nàìjíríà nìkan ni o ní aṣojú àwọn tó máa ṣe constitution o, but ẹni tó bá wà ní àgbáyé, wọ́n lè fi document wọn ránṣẹ́, wọ́n lè fi contributions wọn ránṣẹ́ ní Yorùbá ní o. Ẹni tí ò bá dẹ̀ mọ ọkọ bíi tèmi, kó ya yí sí audio kó fi ránṣẹ́, ó lè fẹ́ ṣe fídíò ẹ̀ kó ṣàṣe bọ̀ tó máa wo gbogbo ẹ̀ pátápátá, gbogbo ẹ̀ náà máa yẹ̀wò pátá pátápátá. Àwọn lawyers tó máa ṣiṣẹ́ gan bẹ̀, àti kó wọn, àti bá wọn sọ̀rọ̀, àti ń ṣèpàdé díẹ̀díẹ̀. So àwọn lawyers, lára àwọn tó ń fi orúkọ lẹ̀ náà ni, àti lára àwọn tó wà ní àwọn tó ti ń ṣiṣẹ́ ní Nàìjíríà ń bẹ̀ tẹ́lẹ̀. So àwọn náà máa ṣàkọ́ tá a bá sọ ní ẹ mo fẹ́ jáde. Ẹ mọ̀ pé tí lọ́ọ̀yà bá máa kọ mo fẹ́ jáde, á kàrámù ẹ̀, á kún ní pépà, á lè mo fẹ́ jáde ni mo fẹ́ jáde, á kàn ní dá òkè nìkan mo fẹ́ nígbà tí á tún á rà pọ̀ ẹ̀ pépà, á fi ra pépà yìí. So ọ̀rọ̀ ẹ̀ òfin yẹn kó dàbí òfin létí òun ni ètí lọ́ọ̀yà fẹ́ kọ́ ń bẹ̀, but nǹkan tí gbogbo ọmọ Yorùbá bá sọ tí ò dàrú náà ni wọ́n kàn máa package ẹ̀ bí òfin náà ni ó tán. Tí àwọn náà máa kọ wípé therefore ìdẹ́ ẹ̀yìn dẹ́rẹ́ ẹ̀rín gbogbo ní òyìnbó kọ́ o, ní ti Yorùbá ni o. Àwọn tó jẹ́ ògbóǹtarìgì Yorùbá, àwọn náà máa wà ń bẹ̀ tí wọ́n máa ẹ̀kọ́ àwọn gbogbo àwọn kinní. So àti ń contact àwọn tó jẹ́ ògbóǹtarìgì Yorùbá, àti ń contact wọn. Gbogbo àwọn ètò bẹ́ẹ̀ yẹn, Ọlọ́run ṣe ìyanu, àti ń ṣe àpapọ̀ gbogbo wa yìí náà là ń ṣe lọ́tún lósì pé àì lọ ṣe léyìí o, ẹ jẹ́ ká ṣe léyìí báyìí, ẹ jẹ́ ká ṣe léyìí báyìí. So gbogbo ẹni tó bá fẹ́ parapọ̀, ẹ jẹ́ kí gbogbo wa parapọ̀ ká jọ ṣe. Àjọ máa ṣe ni, torí àjọ máa jẹ gbádùn ẹ̀ ni, àwa lájọ ní gbogbo tiwa ni nà. So ètí Nàìjíríà bá dẹ̀ ní bákan ní ẹjẹ́ adódègbà náà, ẹrú gbà wà ọ̀sán náà ni, but látọ̀la lọ ṣá, lágbára Ọlọ́run, ẹ gbọ́ nǹkan tá a ṣe lénìí, ẹ gbọ́ lọ́la lágbára Ọlọ́run. Tó bá di ọ̀la, ẹ gbọ́ níjọ́ tí ọ̀la, ẹ gbọ́ níjọ́ Tuesday lágbára Ọlọ́run. So bá ṣe máa máa ṣe nìyẹn lágbára Ọlọ́run, kò sí wàhálà. Ẹ jẹ́ àfọkànbalẹ̀. Àwọn èèyàn tí ń wò pé àbọ̀ máa jà ní àwọn òrìnrìn jà o, ìrìn ọmọlúwàbí láàrin bọ̀. Tó bá jà, á jẹ́ pé àgbáyé ti rí báyìí. A dẹ̀ ti sọ fún wa, máa máa record ní bá ṣe ń record next, a máa máa record yín, recording fóònù tí ẹ̀ kọ́, recording ayé àtijọ́ ni. So kó má dàbí ẹni pé ó sọnù nínú fóònù àbí ọ̀kan, recording ayé àtijọ́ tí record ẹ̀ máa wà, tó ń ṣe pé ìtàn àmà ní àwọn rí wọn rí wọ́n wipe off fóònù ẹ̀ ẹ̀ o. Recording ayé àtijọ́ ni, a máa record. So kó má ní ọmọ Yorùbá ló tọ́jà, àwọn ò tọ́jà, àtọ́jà. A máa rìn jẹ́jẹ́ bí ọmọlúwàbí, a dẹ̀ máa gbà nǹkan wa. So gbogbo bá ṣe máa rìn and a máa ṣe ní gbogbo state wa. So àwọn èèyàn wa náà ti ń ṣiṣẹ́ káàkiri state, àwọn ti dúró. Iṣẹ́ ti fẹ́ lọ lé ní mo ní ẹjọ́ o. Ẹ̀yin náà lọ ń béèrè wípé ẹ tọ́lọ́pàá bá ṣe lè, mo ní òkè, ẹ jẹ́ àṣe nǹkan kan báyìí ká fi cover yẹn. Ọlọ́run dẹ̀ ṣe ìyanu, a dẹ̀ ti ṣe lénìí lágbára Ọlọ́run. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ jẹ́ àfọkànbalẹ̀. Ṣé ẹ ní nǹkan kan tẹ́ fẹ́ bí mi, sister mi?
Ẹ mò ń wo comment. Àwọn kan sọ fífi, ẹ má bínú o, mo ní code ni o.
Ẹ pẹ̀lẹ́. Mo mọ ààrẹ bàrà yìí ni. Ẹ pẹ̀lẹ́.
Àwọn kan kọ sínú bíbá yìí pé wọ́n ní sọ̀rọ̀ nípa flag.
Wọ́n ní?
Wọ́n ní flag, pé ìgbà wo la fẹ́ raise flag.
Bẹ́ẹ̀.
Mi ò understand the flag.
Ah.
Ó yé yín mọ̀.
Ó yé mi dáadáa, ẹ máa wòran sẹ́ẹ̀. Lára àwọn iṣẹ́ ribiribi àwọn èèyàn wa ti ṣiṣẹ́, ẹ má worry. Ẹjọ́ di lágbára náà, ẹjọ́ di ọ̀la.
Okay ma.
24 hours, nǹkan tó ti ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀gbọ́n lọ́la tọ́lá, ẹ̀gbọ́n Tuesday bọ́ gbogbo ètò kù.
A fẹ́ claim orílẹ̀-èdè wa yẹn, kò yẹ kó gbà wá jujọ́ 2-3 lọ. Kò yẹ kó gbà wá jujọ́ 2-3 lọ. Kò yẹ tí gbogbo ọmọ Yorùbá tá bá dìde tán, kò yẹ kó gbà wá ju ijọ́ 2 sí 3 lọ tí gbogbo wa bá dìde tán o pátápátá. Bó ṣe wà nìyẹn. Kò yẹ kó gbà ju ijọ́ 2 sí 3 lọ. So láàárín ijọ́ 2-3 yẹn, tán bá wá fẹ́ yí sí ogun, àgbáyé á rí i pé àwọn náà pé ogun, àwa kọ́ la pé ogun. Bó ṣe wà nìyẹn. So láàárín ijọ́ 2 sí 3 yẹn tá a fẹ́ gba nǹkan tó jẹ́ tiwa, a lọ gba business anybody, a dé a bà nǹkan kan anybody jẹ́, a bà property kankan jẹ́. A ní kí everybody kán máa rìnrìn wọn, kán máa ṣe ìgbésí ayé wọn bọ́n ṣe ń ṣe é. A dá nǹkan kan rú, a bà nǹkan kan jẹ́. À ń sọ pé systematically la máa fi yọ ẹsẹ̀ wọn. Gbogbo nǹkan tá a jọ ń ṣe pọ̀, a máa yọ sọ́run sí sọ́ọ̀tún sósì. Àwọn náà ní láwọn fẹ́ bá wa jà náà. Wọ́n ṣáà ní nǹkan bí àwa náà ní nǹkan lọ́hùn. Àwọn ọmọ Yorùbá tó ní nǹkan lọ́hùn wà, àwọn tí wọ́n tó ní nǹkan ní bíbáyìí wà. Ṣebí Dangote ní kinní bíbáyìí, àìmọye Fúlàní tó ní nǹkan lẹ̀ Yorùbá. Àdọ́dọ̀ wọn náà bá nǹkan wọn jẹ́ náà. Àwọn ọmọ Yorùbá náà tó dẹ̀ ní láárí pọ̀ náà lọ́dọ̀ wọn. So kí ló dé tí èèyàn kan fẹ́ ba nǹkan oníkan jẹ́? Àdọ́dọ̀ anybody. Nǹkan tó jẹ́ àwọn ti Yorùbá, tí wọn kan bá ní má gba ẹ̀hẹ́n fúnra wọn náà pèjà bọ̀. Láàrin ijọ́ 2 sí 3, àmọ́ bó bá ṣe jẹ́. But gbogbo pé a máa gba nǹkan tó jẹ́ tiwa, kò yẹ kó ju ọjọ́ 2 sí 3 lọ, lágbára Ọlọ́run, aláṣẹ Ọlọ́run. So láàrin ọjọ́ 2 sí 3 yẹn, nǹkan tó bá fẹ́ wọn sọ. Tó bá jẹ́ sùúrù náà ni, àjọ fi sùúrù ṣe. Tó bá dẹ̀ jẹ́ pé ariwo ni, ayé, gbogbo ayé ló máa bá wa gbọ́ ariwo yìí. Kò ń ṣe pé inú ìlú yìí nìkan ló ṣe wà nìyẹn. Kò sí wàhálà.
So mummy, àwọn èèyàn sọ pé àwọn fẹ́ join o láti reclaim yẹn.
Ok ma, ó dáa, ẹ ṣe ma. Ẹ bá mi ẹ tó ń bá mind ma kán fún yín ní contact wọn so that àwọn gbogbo àwọn tán àti kóra wa jọ ń sìn á lè ibi tá bá fẹ́, ibi tó ní kálukú máa dúró sí, nǹkan tó ní kálukú máa ṣe, á lè sọ lórí bá a ṣe ń ṣe nìyẹn.
Okay ma.
Wọ́n ti àwọn ọ̀dọ́ náà ló ń ṣiṣẹ́ wọn o. Àwa kàn ń ṣe ìmọ̀ràn náà ni, ìmọ̀ràn látẹ̀yìn náà ni, but àwọn náà ń ṣiṣẹ́ wọn. Torí ẹ̀ nígbà míì tí bá ń pariwo ọ̀dọ́, kò ń yé èèyàn. Ṣebí mo ríṣẹ́ tó ń ṣe ń sìn, mo rí, mo ń feel ẹnu ọkàn mi, mo ń feel ẹnu ara mi. Mo rí gbogbo àwọn tó dó lànà ní rally, mo rí ọkàn wọn, mo rí wọn. So ṣé ó máa da pé oore máa wá dé, wọn ò ní jẹ ni? Àwọn náà láti kọ́kọ́ jẹ oore yìí. Gbogbo wa náà la máa jẹ, but a gbọ́dọ̀ yọ wọ́n sẹ́yìn. Tẹ bá rí iṣẹ́ tó ti ṣe ní èní mà, á ó kọjá bẹ́ẹ̀ o. Ó kọjá bẹ́ẹ̀, mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. But lágbára Ọlọ́run, tó bá lè fún yín ní contact mà, á lè sọ fún àwọn groups yẹn tí wọ́n ti collapse, wọ́n ti papọ̀ gan-an, wọ́n ti papọ̀ tí ó ṣe pé kò ń ṣe bá orúkọ mọ́ pàápàá ọgbà kan. Tẹ bá ti gbọ́ ilé orúkọ la kàn pé lágbájá, ẹ lọ sí ẹ, wọ́n ti wà ń bẹ̀ yẹn o, ẹ lọ wà ń bẹ̀ yẹn, wọ́n ti wà ń bẹ̀ yẹn o. Ah, wọ́n ti ṣiṣẹ́ o. Láàrin ijọ́ 2 sí 3, a máa gbalẹ̀ gbogbo nǹkan wa.
Àmín.
Ní iṣẹ́ tí mo rí tó ń ṣe yìí, bẹ́ẹ̀ ni mà, níṣẹ́ tí mo rí tí àpapọ̀ ọmọ Yorùbá ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, ah, ó kọjá bẹ́ẹ̀ o.
Ó dìde tán.
Wọ́n dẹ̀ dúró, wọ́n bold, wọ́n bold, wọ́n ní ọkàn. Ah, ẹ ṣé o, mo dúpẹ́ o. Mo kí gbogbo wa pátápátá. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ̀yin tẹ́ tún jáde lánàá, ẹ ṣé, ẹ kú ìrìn, ẹ kú gbogbo gbà, ẹ kú ìfọkànsí, you know your faith in it. Ẹ ṣé, ojú òní tiwa o. Àní ṣàṣedànù, á ti ṣe àṣeyọrí. Ọlọ́run ti ṣàṣeyọrí fún wa. Ká gba nǹkan tó jẹ́ tiwa ni, ó tàn, kò jù bẹ́ẹ̀ lọ. Nǹkan tó bá dẹ̀ fẹ́ yí sí, kò sí wàhálà. Láàrin ijọ́ 2-3 ṣá, lójú gbogbo ẹ̀ máa hàn. Èmi mọ̀ pé kò ní sí wàhálà. Nàìjíríà ò fẹ́ wàhálà, Nàìjíríà ò ṣe wàhálà. Mi ò rò pé Nàìjíríà fẹ́ wàhálà. Nàìjíríà ò fẹ́ wàhálà, Nàìjíríà ò ṣe wàhálà. Mo dẹ̀ believe pé àwọn òṣèlú wa náà ò ní ṣe wàhálà, torí ó kọjá nǹkan tí owó agbára owó máa ká. Ó kọjá nǹkan tí agbára ipò máa ká, torí orílẹ̀-èdè lẹ́fẹ̀ẹ́ dojúkọ, orílẹ̀-èdè ìran tó kọjá nǹkan tí owó yín àbípò yín ká láyé. Kò dẹ́ ṣe nǹkan nípa interest èèyàn kan àbí ambition èèyàn kan. Àà, irọ́, irọ́. Èèyàn dẹ̀ ní right. Mo máa ń sọ, the right to vote, fundamental human right ni. Right àwa náà to self determination, fundamental human right ni. So àwa lọ exercise right wọn ní Nàìjíríà.
Nàìjíríà ṣì wà Nàìjíríà náà, ó yìí wà ń bẹ̀, kò change. Àwa Yorùbá lọ́nà ni ó yá, ẹ máa lọ́lé adẹ àti lọ́lé àti délé, ká kan gbẹ́rú wá ní, ká gbẹ́rú wá ní, ó tán, kò sí wàhálà. Ah, wọ́n ti àwọn ọ̀dọ́ wa ti dúró. Hey, àwọn tó bá fẹ́ parapọ̀, ẹjọ́ máa ẹ jẹ́ kán fún tán bá mind o láti fún yín ní contact wọn, so that wọ́n á lè contact wọn láti lè sọ nǹkan tó bá fẹ́, ibi tí wọ́n bá ti fẹ́ ṣe kán jẹ́ kájọ ṣiṣẹ́ yìí, kájọ parapọ̀ ṣe. Àti ń parapọ̀ gan, àwọn tó parapọ̀ ní èyí ní ipò kọjá bẹ́ẹ̀. Èmi gan ní ha, mo ní ha, Ọlọ́run ó ju bẹ́ẹ̀ mi gan ṣe rò lọ. Ah, èmi rò pé níwọ̀nba níwọ̀nba, àwọn ọ̀dọ́ dìde o, Ọlọ́run ṣe ìyanu, àdúrà wa ti gbà, kò síbẹ̀rù. Àdúrà tán, Olúwa ṣeun, àdúrà ti gbà. Láàrin ọjọ́ 2 sí 3, gbogbo ẹ̀ máa fojú hàn. Ó ti àti àyẹ̀wò alálẹ̀ ẹrú wa ala nìkan wà náà. Tá a bá fẹ́ fìjà gbà, a lè fìjà gbà, bọ̀tà aláàlò ìjà, àlò ìjà, àlò ìtàjẹ̀ sílẹ̀. Tá a bá fẹ́ máa halẹ̀ mọ́ pé tí bíbá ẹ ṣe mọ́ ó, ibùn tá a bá dé ministry tá a fẹ́ ṣe, ẹ̀yin òṣìṣẹ́ máa ṣiṣẹ́ lọ. Àwọn tó ń jẹ́ elected officers ní bíbá ni wọn ní authority mọ́ ní bíbá yìí. Àwọn ní interim government máa bẹ̀rẹ̀, interim government Yorùbá máa bẹ̀rẹ̀, orílẹ̀-èdè Yorùbá lélẹ̀. Àdẹ̀bẹ̀rẹ̀ sí kó gbogbo oríṣiríṣi material nǹkan Yorùbá jáde, gbogbo nǹkan material Yorùbá, flag ni o, gbogbo nǹkan ni a máa bẹ̀rẹ̀ sí rí material tó jẹ́ ti Yorùbá, wọ́n máa rí, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní rí, wọ́n máa rí plate number Yorùbá, gbogbo nǹkan Yorùbá máa bẹ̀rẹ̀ sí rí. Ah, ó kọjá bẹ́ẹ̀ o, àwọn ọ̀dọ́ wa ti dúró tán o. Wọ́n máa ní kíákíá ní pàápàá pé kò jiná, ṣebí ọjọ́ là ń kà lọ́dún ìsìn, ẹjẹ́ àwọn àwòrán ìyanu ti ṣe.
Miracle.
Ọlọ́run, ẹ wò ó, sister mi, miracle ni. Exactly, miracle ni, bẹ́ẹ̀ ni mà, ìyanu ni mà, ìyanu ni, ìyanu tó jẹ́ pé àwọn orílẹ̀-èdè lágbàáyé sì máa wá wo template àwọn ọmọ Yorùbá.
Àmín.
Wọ́n máa wá wo, bẹ́ẹ̀ ni mà, wọ́n máa wá wo template àwọn ọmọ Yorùbá. Àwọn míì tún máa study ẹ̀ gidi. Apart from táwa fún wa máa ṣe museum o, táyé máa máa wò títí títí ayérayé o, till the end of time. But àwọn kan máa máa dídì wá ni, torí already àwọn kan ti ń sọ already wípé àá ọ̀nà wo lẹ gbà? Mo ní Ọlọ́run ni, Ọlọ́run ni, àkókò parọ́, Ọlọ́run dẹ̀ ní lóòótọ́, àti gbogbo àwọn tó gbé dìde tó fẹ́ lò ó, Ọlọ́run ni, Ọlọ́run ló ṣe é, Ọlọ́run ló ní ògo ọmọ Yorùbá. Tó ẹ̀ náà làwa náà ṣe fẹ́ wà ní ipò tá a máa máa yin Ọlọ́run, tá a máa fògo fọ́lọ́run, ká lè máa lóore tó fún wa, ká lògo tó fún wa. Ẹ jẹ́ ká máa wòran, ìyanu ti ṣẹlẹ̀, ó kọjá bẹ́ẹ̀ mà. Ògo ọmọ Yorùbá ti búyọ láṣẹ ti Ọlọ́run. Àwọn ọ̀dọ́ wa, mi ò lè wait. Gbogbo àwọn ọ̀dọ́ wa yìí, onílé ni wọ́n o. Mo ṣáà mọ̀ pọ́n máa nílé, mo dẹ̀ mọ̀ pọ́n máa ní mọ́tò, mo dẹ̀ mọ̀ pọ́n máa gbégbé ayé tó dáa. Wọ́n máa rí jẹ, wọ́n máa rí mu, wọ́n máa ní ìgbéga, àlàáfíà máa jẹ́ tiwọn, ẹ̀mí gígùn máa jẹ́ tiwọn. Gbogbo nǹkan burúkú burúkú tó ti kó sínú ayé wọn, tó ń pè wọ́n lórúkọ burúkú, tọ́lọ́run ò sọ gbogbo ẹ̀ pátá, gbogbo ẹ̀ lọ́lọ́run ti já ìdí ẹ̀, ló ti parun. Ògo tọ́lọ́run gbé fún wọn gangan wá sáyé, ó ti dìde nínú ayé wọn tó máa lò láì ṣe ẹrú ẹnikẹ́ni, láì ṣe ẹrú ẹnikẹ́ni, láṣẹ ti Ọlọ́run. Bó ṣe máa rí nìyẹn, ojú òní tiwa mà. Ẹ ṣé, mo dúpẹ́ mà. A máa búra ara sáyọ̀ mà. Ẹ ṣé, God bless you. Mo kí gbogbo àwọn Yorùbá, ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ti dìde o. Ah, mo appreciate gbogbo ọmọ Yorùbá, ẹ dìde tán ni. Èmi wá kọ́ ni o, torí àwọn kan máa ní à ó ń tẹ̀lé Onítìrí. À Onítìrí báwo? Ọlọ́run là ń tẹ̀lé o, gbogbo wa ń tẹ̀lé Ọlọ́run ni o. Ọlọ́run ló ń ṣiṣẹ́ o, ó ń lò mí ni, òun ló ní ògo o. Gbogbo wa dẹ̀ là ń ṣiṣẹ́ ẹ̀, gbogbo wa ní. Ẹ má jà fún pé èèyàn kan, gbogbo wa ní àjọ ń ṣe ni. Ìgbà tó dìde tán lé ní sìn, ṣé mi ni mo wà ní gbogbo ibi tó gbọ́n wà ní? Ṣé mi ni èmi ẹyọ kan ṣo ni mo wà gbà káàkiri káàkiri? Kò possible now. Gbogbo ọmọ Yorùbá ló dìde. Ẹ jẹ́ àdìde tán. Àwa tá à ń gbọ́ tá à ti dìde tán, ẹ jẹ́ àdìde o. Gbogbo wa pátápátápátá òun ló kàn lọ́tẹ̀ yìí. Ẹ jẹ́ àwò wípé iṣẹ́ tọ́lọ́run rán wa là ń ṣe, wípé à ń ṣe fún ìran wa. Àwọn ètò wà ń bẹ̀ ń sìn, àwọn tó ti lọ tó ń fẹ̀mí wọn lélẹ̀ pé àkó lè dá, kó lè dá, àwọn yẹn, àwa tá wà ń bẹ̀ ń sìn, àwọn tó tún ń bọ̀, ìyẹn ni kẹ́ jẹ́ ká máa visualize, ìyẹn ni ká máa wò, ká ṣáà máa fi sọ́kàn, ká máa rántí pé dẹ̀nà wa náà ní right àti gbégbé ayé tó dáa.
Àní ráì kò ń ṣe nǹkan tó dáa fún wa láti gbégbé ayé táwọn èèyàn ń gbé sìn inú ìṣẹ́ òṣì. Ọmọ Yorùbá, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀ o, kò tọ́ sọ́mọ Yorùbá. Mo lè sọ bẹ́ẹ̀ fún yín, màá mọ̀ mọ̀ ní tó yẹ ká mọ̀ nínú ọkàn wa pé ìgbéyà ayé tó dá tọ́ sí mi, mo láti gbégbé ayé tó dáa, mo láti lo ògo mi, mo láti ṣoríire, mo láti ṣe nǹkan tó dáa tó dáa. Ẹ jẹ́ ká máa fi yẹn sọ́kàn. Nítorí ìyẹn la ṣe ń ṣe, kì í ṣe nítorí Onítìrí, kì í ṣe nítorí anybody, nítorí oore Ọlọ́run Ọlọ́run ayé wa. Ọlọ́run èmi iṣẹ́ ni mo dẹ̀ ń jíṣẹ́ tọ́lọ́run rán mi. Ẹ ṣé, mo dúpẹ́. Láyọ̀ la máa pàdé láìpẹ́ yìí ní gbogbo a máa ríra wa o lágbára Ọlọ́run. Ìdùnnú ayọ̀ ni, ìdùnnú àtayọ̀ ni. À ń bẹ Ọlọ́run pé kó má sí ogun, kò ní sí lágbára Ọlọ́run, ṣùgbọ́n a ní jagun, ṣùgbọ́n tó bá di ká defend ara wa, a máa defend ẹ̀. Mo dẹ̀ mọ̀ pé a lè lose ogun láyé. Mo mọ̀ yẹn, mo mọ̀ yẹn, ìyẹn dá mi lójú, a lè lose ogun láṣẹ ti Ọlọ́run. Ìyẹn dá mi lójú tó rà ní Ọlọ́run lọ́lọ́run, a ní Ọlọ́run ní ajagun ṣẹ́gun, olórí ogun. Kò sí wàhálà, ẹ jẹ́ àfọkànbalẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́, mo kí gbogbo ọmọ Yorùbá lápapọ̀ máa.
Ẹ jọ̀ọ́ mà, kẹ́ tó lọ mà.
Ẹ jẹ́ àfọkànbalẹ̀ o. Yorùbá Nation ti dúró as a nation, ó ti dúró, àgbáyé ó ti mọ̀ yẹn. Gbogbo nǹkan tó yẹ ká ṣe, Ọlọ́run ti bá wa ṣe o. Gbogbo àná lájọ ṣe, mo máa ń sọ, gbogbo alájọ ṣe, Ọlọ́run ti bá wa ṣe. A ti gbé ìgbésẹ̀ tó yẹ ká gbé torí ọ̀nà tọ́lọ́run fi mọ̀ wá ni. Ó ní ìdí tó ṣe ń train mi láti jọ ẹ̀fún yẹn, ó dẹ̀ ti ṣiṣẹ́ fún rẹ̀ ló ṣe ètò rán mi ló kàn jẹ́ ni òun ló ń ṣiṣẹ́ fún rẹ̀. Gbogbo wa lápapọ̀ ládẹ́jọ́ ń ṣiṣẹ́ ìsìn, kò séèyàn kan tó yọ sílẹ̀, kò síbi irin ibi ta ìrìn ìgbésẹ̀ tá a gbé yìí. Mi ò lè sọ fún pé kò síbi tí pé gbogbo wa kọ́ la jọ ṣe, gbogbo wa ni nà ó ṣebí fún gbogbo wa, gbogbo orílẹ̀-èdè Yorùbá ni kọ́kàn wa balẹ̀ ni, gbogbo alájọ ń ṣe. So kò ń ṣe pé nǹkan máa yọ pé ẹ wọn mọ̀ pé wọn mọ̀ pé yes, àwọn tó ń takò ọ̀tọ̀, bó ṣàtọ̀ sí yẹn, gbogbo alájọ ń ṣe, gbogbo wa ni, fún nǹkan Ọlọ́run ni. Ẹ ṣé, mo dúpẹ́, ojú òní tiwa o. Ẹ ṣeun gidigidi, mo dúpẹ́ gan-an. A dẹ̀ máa máa fún yín lọ́dọ̀ ìgbà. Mo fẹ́ kẹ́ mọ̀ pé láṣẹ ti Ọlọ́run, within 2, 3, maybe maximum 4 days, gbogbo ẹ̀ ó yẹ ká ti gba nǹkan wa. But tọ́ bá wá yí, kò sí wàhálà, agbára Ọlọ́run ká gbogbo ẹ̀. Kò sí ètò Ọlọ́run òfin, kò sí ètí ìpalẹ̀ mọ́ òsì fún bẹ́ẹ̀. Ọlọ́run ti ṣèyàntọ́ra lọ́lọ́run. So lágbára Ọlọ́run, ẹ jẹ́ àfọkànbalẹ̀. Àwọn ò gbéjà wọlé, peace, peace, peace òun là ń gbé lọ. A dẹ̀ máa rìn bí ọmọlúwàbí, a dẹ̀ máa hùwà ọmọlúwàbí. Bọ̀tọ́ bá ní ìjà làwọn fẹ́ gbé ẹ̀hẹ́n, àgbáyé á rí torí a ti rojọ́ fún àgbáyé. Bó ṣe wà nìyẹn. A ti sọ fún àgbáyé kó wà tàlát, kò sí wàhálà, ọkàn balẹ̀ lórí gbogbo nǹkan.
United Nations.
Ìta iná.
United Nations ti mọ̀ sí báyìí.
Ah ah, láti ìgbà wo? Ṣé sí declaration?
Bẹ́ẹ̀ ni mà.
Ah ah, láti ìgbà wo? United Nations àpapọ̀ yẹsọ̀ sí United Nations, gbogbo àgbáyé sẹ̀, ọ̀run mọ̀, ayé mọ̀. Ṣé bọ́mọ Yorùbá ló ní authority sí ẹni sùúrù? Gbogbo ẹ̀ máa tó fojú hàn, kò dàrú, gbogbo ẹ̀ máa tó fojú hàn. Àṣà ní ṣe nǹkan ẹ̀ aburú àbí ṣe nǹkan tí ò dá fọ́mọ Yorùbá. Àní tàn yìí, ṣe bí èèyàn onítàn rẹ̀ náà, èèyàn méjì ò ń pàdánù rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́ni tó ń pa fún òbámọ̀, ìwọ tó ń pa máa mọ̀ náà. Àparọ́ ntáyé mọ̀ ní àgbáyé mọ̀. Ẹ jẹ́ àfọkànbalẹ̀, a máa rí claim tó ń jẹ́ tiwa láṣẹ tí Ọlọ́run. Orílẹ̀-èdè Yorùbá ti dúró, káwọn interim lè bẹ̀rẹ̀ iṣẹ́ wọn lágbára Ọlọ́run. Wọ́n á bẹ̀rẹ̀ iṣẹ́ láìpẹ́, a dẹ̀ bẹ̀rẹ̀ constitution wa, conference wa. So ó ti tàn, a ti bẹ̀rẹ̀ náà nìyẹn, orílẹ̀-èdè wa ti bẹ̀rẹ̀ nìyẹn, kò sí wàhálà láṣẹ tí Ọlọ́run. Ẹ ṣé, mo dúpẹ́ mà. Ẹ ṣé, mo dúpẹ́. Mo kí gbogbo ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí, ẹ ṣé o.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.